Tán ó ń kọ́lé ìgúnnu. Fìrì nídìí ọ̀kẹ́ ó àlọ́kó ló ń kígbe. Àfojú olójú ṣòwò káre wàá bẹ̀rù rẹ níbodè bó pẹ́ bóyá. Bó bá tilẹ̀ fojú èyí tajà ó dálé ṣíkí ló fi ṣe. Àtúnídá o. Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Àlọ́ kọ́ ló ń kígbe. Ìrìn nídìí kókó. Alágbárí ẹlẹ́tẹ̀. Kọ̀nàkọ́nà já tòwú tòwú. Bójú bá pòfìrí. Òun olóhùn wa gbà fọwọ́ ra. Afẹ́fẹ́ ń dààmú olódì. Oní ẹ̀fun yára ṣe fura. Atẹ́gùn ń wọlé káṣọ ní ẹ̀wù. Ẹni
Ó yẹ ẹjọ́ tó rọra fún lọ́wọ́ láti bẹ̀ 200 naira ni mi ò ní change o, tó wà tí ní change kò bọ́lá àti ìrìn jìnnà. Owó yín dà mẹ́rin ẹjọ́ tó lọ́nà.
Má pariwo lórí èwo láriwo wèrè kan báyìí, kò ní sùúrù.
Ẹ jẹ́ má kọ̀wọ́ sí mi lára jà.
Àmọ́ ọdún yìí bẹ́ẹ̀ ṣe ń ṣe náà nìyẹn. Tó àbá ti béèrè owó ẹ̀ ní fún wa lówó tó ẹ̀ lẹ́yìn fẹ́ parí gba change nísìn ẹ̀ ní jẹ́ kéèyàn gbádùn ẹjọ́ owó dà mẹ́rin dàrí.
Rárá, máa pariwo wèrè kan ló kó sínú mọ́tò náà.
Bá mọ̀nà yẹ mọ bí tẹ́tí ń sìn nìyẹn. Aláyé owó dà mẹ́rin. Ẹjọ́ owó dà màmá owó dà ẹ kúrò.
Kí ló ṣẹlẹ̀ ní iná? Owó tí mo kó síbi owó lápò.
Ẹ gbà mí kẹ̀, èjì àbásàsì. Mi màá rówó wá mi owó wá mi mọ́ kẹ̀.
Ẹ wá owó lórí burúkú tó ń tọ́ ọ́ bàgbà ní obìnrin ní mo mọ̀ tó ń lò gbà yẹn wọ́n ló ṣì náà.
Kò yé mi mọ́ ni.
Kí ni òyì ẹ̀ ń bẹ̀? Màmá owó yìí dà.
Owó tí wọ́n ṣe gbàdà.
Ẹ gbà mí kẹ̀. Kí ló ṣẹlẹ̀ níbà ìgàn? Mi ò máa lọ́wọ́ sí wọn lọ fi rajà. Kí ló ṣẹlẹ̀ gan?
Àǹtí mi màá rówó.
Mi ò máa rówó. Kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò yìí?
Ọ̀gá, kò yé mi, olórí bá wọn náà.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kò ní gbogbo kò ń tọ́ bàtà àwọn òróró àwọn òróró bóyá kẹ páàkì o.
Kò kì í ṣe àyè nìkan, èmi náà rówó oṣù mi o. Ó dà kan bá mi dì í o.
Ẹ̀wọ̀ ẹ páàkì ẹ̀ ọ̀gá ẹ̀ aláyé ẹ̀ máa páàkì ni o.
Kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò
Ẹ páàkì, ẹ páàkì, ẹ páàkì, ẹ páàkì, ẹ páàkì.
Ẹ wò, ẹ tètè páàkì o torí kí ló dé?
Olórí burúkú tó bá wọ́n bá bọ́ lójà rẹ̀ wọ́n lọ ṣì dé gbogbo
Ẹ wá
Ẹ farabalẹ̀, ìwọ ni.
Ọlọ́run ló wọ́n wọ́n bọ́lẹ̀ nínú mọ́tò ṣó ń ṣe bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ sanwó sínú mọ́tò mi? Ẹ jẹ́ àti ìjọba ṣàánú ẹ gbà mí náà.
Owó ní burúkú rẹ̀
Àwọn olórí burúkú dàda náà
Owó tí wọ́n fi rajà tí mo kọ́ wọn ní mọ́tò mi ò rí mọ́.
Owó oṣù ní tí wọ́n ṣe lọ́gbà tí wọ́n kó wọlé.
Owó oṣù ó yẹ fi rajà ó yẹ.
Sálárì tí wọ́n
Kò yé mi. Ẹ tọ́ ìwé kí ló ṣẹlẹ̀ ní ìlànà.
Ẹjọ́ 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 ẹjọ́, ọ̀rọ̀ yìí yé mi, ọ̀rọ̀ yìí yé mi. Ẹ tí mo jí ní àárọ̀ yìí ó ti yé mi. Ẹjọ́ ẹ bá sọ fún mi pé gbogbo yìí ẹ ṣe wà ẹ gbogbo yìí wọ́n yọ owó mọ́ra.
Kọ̀ńdọ́tọ̀, kọ̀ńdọ́tọ̀, èmi ò ní bọ́ọ̀lẹ̀, mo ti sanwó o, torí mi ò rí sí gbogbo òṣòrí burúkú tẹ̀ ṣe ń sìn.
Ọ̀rọ̀ gbogbo yìí ti yé mi. Ẹ̀yin ẹ wàá mọ̀ pé bàbá wèrè lèmi gan tí mo gbé yín láàárọ̀. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín. Sẹ́yìn wá fẹ́ máa sọ pé mi pé gbogbo yìí ni wọ́n wá jọ owó lára rẹ̀ bọ́sọ̀.
Táwọn ọmọ parọ́ ni. Ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní Ẹ wò, ẹ bá mi wọnú ẹ.
Kí ni?
Kò sí kankan.
Èmi kémi bọ̀ wọnú rẹ̀. Ẹ jẹ́ ẹ kọ́ra yín sẹ́yìn.
Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ₦5,000 ni mo yánu owó lápò láàárọ̀ yìí, mo sì ń lọ sájà wọn ní èrò sínú àpò mi mọ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ wo bí gbogbo yín ẹ ó yé mi o, gbogbo kẹta bẹ́ẹ̀ tó ó yé mi o. Sẹ́yìn tó bẹ́ẹ̀ ṣe gbà ẹ́, sẹ́yìn tó bẹ́ẹ̀ ṣe wà káṣọ́ tó bẹ́ẹ̀ ṣe fún yín, sẹ́yìn kó yẹ gbà bàtà yín, ó yẹ gbà bàtà lẹ́sẹ̀ yín.
Sakiru, Sakiru, Sakiru.
Tó o rí bó wá ṣe wà ẹjọ́ bá ti ní owó lọ́wọ́, má jẹ́ rí ẹnu mọ́tò yìí, ẹ ti bá rí inú mọ́tò inú wọn wọ́n lọ́sàn-án rẹ̀. Yàtọ̀ rí gbogbo ìta àti gbogbo ìta.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé bí kìíní ṣe easy ni? Mi mọ̀. Ìgbà tí mò ń jáde ni mo kàn tiẹ̀ wá rí bọ́ọ̀sì kan tó ṣáà páàkì, mo kàn wá wò pé ẹ ṣáà jẹ́ ń wọbẹ̀ kí n lọ wo nǹkan tó máa ṣẹlẹ̀ lénìí. Bí mo ṣe wọbẹ̀ nìyẹn máa ń mi. Ó tiẹ̀ wá níyà kan bẹ́ẹ̀ o, ṣé ló pariwo owó ọjà mi o, owó ọjà tí mo fẹ́ lọ fi rajà ní o, kíní kan kíní. Mo ṣú ọ̀pẹ̀ owó ẹ̀ lọ ta kókó yìí. Bẹ́ẹ̀ni.
Ó ta kókó torí kó lè má bàa gbé mọ́ lọ́wọ́ ni. Wàá mọ̀ pé àwọn nìkan wà, wọn ò lọ bọ́ wọn ò lọ bẹ́ ojú ni.
Wọn ò mọ̀ pa afẹ́fẹ́ lèmi. Ibikíbi tí afẹ́fẹ́ mi Àṣàbí bá ti dé báyìí, nǹkan kí nǹkan tó bá wà lára wọn, èmi Àṣàbí máa fẹ́ dànù mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí, ṣe bẹ́ẹ̀ mi ni mo wà lẹ́yìn ẹbí ike.
Ah, mo ò ní ìyá òṣì.
Bí lọ́mọ ra nù.
Mo jẹ́rìí yín màámi.
Àṣàbí, àwọn iṣẹ́ rọrùn báyìí ò dáa o. Ní kí leléyìí ká? Kí ló ká? Iṣẹ́ rọrùn báyìí ò dáa. Wo, mo fẹ́ kó pọ̀ sókèrè rajà. Àṣàbí, níbi tó dáa, owó ìlú òyìnbó mo fẹ́ máa ná. Ṣùgbọ́n owó ìlú òyìnbó.
Ṣé ẹ̀ kánjú ni? Iye má kánjú. Ṣé bá ṣe mú ẹ̀bọ̀ lápò díẹ̀ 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 ni? Ah, màámi, ẹ tó máa ná dollars, ẹ tó máa ná pounds, ẹ máa gun mọ́tò bọ̀gìnì bọ̀gìnì. Ah, màámi, ẹ jẹ́ wọn mọ́.
Àmín, àmín.
Ẹ wo, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé ó ti pẹ́ tá a ti jẹ ọbẹ̀ gidi nínú ilé yìí? Ẹ ṣàkókò wa lọ sí ọbẹ̀ àti ẹran tó dáa, tó tóbi dáadáa. Kẹ́ jẹ́ ká jẹun màámi o. Ẹ wò, ẹ jẹ́ kọ́kọ́ wá lọ wẹ̀. Ara mi ti ń ṣe bákan màámi.
Lọ́wọ́ ọkọ mi, ọkọ mi, ọmọ tó dáa, ọmọ tó dáa, ọmọ tó dáa, òun rè, òun rè, ṣáàgbébọn àbáyọmí, ojú lásán ni wọ́n bí wọn rí.
Àfojú olójú ṣòwò.
Ah, mo gbádùn oúnjẹ. Ah, kí ló dé? Oúnjẹ yìí ti dùn jù. Àfi bẹ́ẹ̀ pé magic wà lọ́wọ́ ẹni tó ṣe oúnjẹ. Ah, èmi ò jẹ oúnjẹ irú oúnjẹ rí o. Ah.
Mo mọ̀ pé máa enjoy. Ibi báyìí yàtọ̀ sí ibi tẹ́ máa ti lọ ń jẹun tẹ́lẹ̀. Irọ́ ni. Bí a torí ibi báyìí tí èmi àti Dàmọ́lá ti máa ń jẹun tí mo ṣe wò pé irú treat náà wà máa enjoy kí àwọn ọ̀rẹ́ mi náà wá síbẹ̀ kó tún jayé tó yàtọ̀ sáyé tó ti wà yìí sí.
Àṣe ọ̀rẹ́ mi.
Adá fún ẹja ọ̀rẹ́ mi. Eléyìí dùn.
Àbẹ̀rẹ̀ tójú ẹ̀ ń dán.
Kò dùn rárá. Ẹ wo, ẹ wo, ẹ gbádùn ẹ̀mí yín, ẹ jayé orí yín anyhow. Chop the life of your head, you don't know the back of tomorrow. Jayé orí ẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Gbogbo ìtàn sọ dùn o. Ṣé kò ṣe pé boyfriend ẹ fi wá jẹ gbèsè sínú àìṣà? Torí èmi ò lówó tèmi fẹ́ fún anybody o.
Stop it.
Mi ì dẹ̀ ní fóònù tí màá fi lẹ̀ o. Mi ì dẹ̀ lè fọ bọ́ o.
Tó yẹn.
Mo ti sọ tèmi o.
You're joking, right? Because mo mọ̀ pé kò lè jẹ́ kó serious Dàmọ́lá tèmi. Ó dàbí pé ó mọ Dàmọ́lá. Dàmọ́lá ah, Dàmọ́lá mi ò lè ṣe bẹ́ẹ̀. Kò kí n ṣó nídọ̀tí. Bí kẹ́ mọ̀ pé irú ìrìn tèmi máa ń rìn ó yàtọ̀ sí gbogbo yẹn. Dàmọ́lá mi ti sọ fún mi pé kí n gbé yín wá kẹ́ jẹun bó ṣe wù yín, kẹ́ ṣe bó ṣe wù yín. See, chop the life of your head like
Oh!
ẹ jayé orí yín bí ẹni pé ẹ̀mẹ̀yìn ọ̀la. Ó jẹ́ bẹ́ẹ̀ nìyẹn.
O ṣé ọ̀rẹ́ mi, but a ti wà ń bí over one hour ń sìn àárí. Níbo ló wà wà?
That's true. Ṣé kí n tiẹ̀ ní kí n bẹ̀rẹ̀ once?
Ó better o.
Hello baby, báwo ni?
I'm fine. Yeah, wọ́n ní lovely time. Wọ́n jẹ́ sí ẹ lọ́rùn. Eh, ó ti ń pẹ́ now. You've been keeping us waiting.
A ní mo ti ń bọ̀. Ah ah, má worry, wọ́n gba anything tó bá ti wù ẹ́, anything tó bá ti wù ẹ́ gbà, mú bọ̀.
Eh, okay. Ah, ṣó gbàgbé owó tó promise me? Make sure kò gbà mọ́.
Owó ti wà lọ́wọ́ mi sẹ́ ẹ̀.
Okay, I trust you. We are waiting. My friends cannot wait to meet you. Ó ti ròyìn ẹ̀ fún ọ̀gán.
All right, màá rí ẹ ń sìn. All right, baby.
Okay. The news is, ó pẹ́ ju 10 minutes ó máa débi báyìí.
Ibo ló dé báyìí?
Ah, calm down, babe. Ikú iná ló kù.
Hey!
Yes, ó yà ní POS point láti gbowó. Owó tó máa ná fún yín.
Hey, lady náà.
So nǹkan tó ń tọ́ láti sọ sí ni pé boyfriend ẹ lọ gbowó ń gbè bọ̀ wá sí ìbàyìí.
Yeah.
Bí èèlò gangan níná?
Mi ò mọ̀ o. But mo ṣàmọ̀ pé ní owó tó lọ gbà, 50K dá dúró fún mi nìkan. Because ó ti promise mi yẹn tẹ́lẹ̀.
50,000.
Pẹ̀lú gbogbo kọ́tà jẹ yìí.
Ah. Tó bá ń rìn báyìí, gbogbo àpò ẹ̀ ó máa wú.
Fàájì iṣẹ́ bẹ̀rẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, 50,000.
Wallet ẹ̀ báyìí ó máa ga.
Abájọ tó ń gan.
Abẹ́rẹ́.
Ó ga. Jọ torí Ọlọ́run.
Kí ló wá dé báyìí?
Gbé ọ̀rẹ́ boyfriend ẹ fún mi. Mi ò máa Mi ò nígbà ètò ni ọ̀rẹ́ ẹ̀.
Ó tiẹ̀ ti sú mi.
Ó tiẹ̀ lè gbà ṣòrí ò lè gbà. Má wọ̀ a sọ fún pé kó gbé wa wọ club, tá bá dé club. Aago kan náà àwọn ọ̀rẹ́ ẹ̀ tá bá rí i pé dọ̀tí máa ní.
Ó ṣe jàre. Ó ṣe ọ̀rẹ́ mi. Èyí tó bẹ̀ mí lèmi sọ, èyí tó bá wọn lọ́ ṣe yìí. Ó ṣe ọ̀rẹ́ mi.
Alágbárí ẹlẹ́.
Ṣé tí wàá òkè abẹ́ ṣe fẹ́ sí i?
Ìwọ ni ṣọ́ lè fẹ́ sí. Ṣé bá tí wọ́n rán sí jẹ tí èyí mo dá ẹ dúró?
Èmi ò ránjú jẹ ẹ̀yin hàn hàn wà wà ó.
Kí wọ́n lẹ̀. Hey, Siri. I'm good. It's okay. Mo mọ̀ pé gbogbo àwọn kìíní ẹ̀ náà. So meet my friends. This is Tino.
Hello.
Ashabi.
Hello.
And Bibi.
Ẹ ṣé gan, ẹ kú tọ́jú wa. In fact, ẹ try.
Yeah. What's up? So,
Dé ìwọ àkọ́kọ́ ni.
Oh, èmi máa ń dúró díẹ̀. Wọ́n ló dá mi dúró mọ̀ pé ká jọ jẹ usual wa.
Ẹ̀yin kan sísítà kí ló dé ẹ̀gbá anything?
Ah, ẹ wò á ti wà òkè. Ọ̀dọ̀ wa nìkún wà. Tá bá yọ àwọn àmọ̀ àti wà òkè. Ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé.
Kékeré ló kù.
Mo ti sọ fún ọ pé epo wà lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ fẹ́ kán bá ẹ.
Okay. Waiter.
Yes. Ṣé o gbàgbé ti bí yẹn?
Ó wà ní.
I trust you. Aww.
How are you?
I'm fine, sir.
Please, I need to be.
Yes, 40,000. Èmi fi pé kò má ti sort bills ẹ̀ because mo ṣe pé bàbá lọ, wọ́n ṣe máa fẹ́ gbà take it.
Èmi gan múra yín.
Ah, àwọn ni.
Ma tẹ́kẹ̀rọ méjì mo fẹ́ gbé o.
Ẹyọ kan ti tẹ̀ mí wá òkè pẹ̀lẹ́ ẹyọ kan.
Méjì péré. Ẹ wọ́n kọ́ yẹn. Ṣe sọ fún mi ṣe. Fẹ́ ká clear bí yìí náà. Ká wá tú mi ṣe.
Ah, lọ nílé.
A ti gbé nǹkan tẹ̀ wọ́n ṣe tẹ̀ wọ́n látẹ̀yìn.
Sọ tèmi ẹ̀.
Ṣé o sí o?
Check out.
Bíbá mo fi owó sí bíbá mi.
Tó bá fi síbí ó máa wà bẹ́ẹ̀. Inú mọ́tò ló máa kó drop ẹ̀ sí.
No, ìjọba sí mọ́tò tó máa ń ṣe fún mi ni mo gbà lọ́wọ́ ẹ̀ mo lè fi sí.
Wọ́n kú ẹlẹ́wọ̀n ní mọ́tò, ó lè jábọ́.
Ó jábọ́ ńgbà tẹ́ bọ́lá.
Àbí ó wà ní mọ́tò.
No, mo wá.
Ṣé o understand? Mo ọmọ yẹn, mo gbowó lórí POS, mo gba cash mo.
Ẹ lọ wò náà.
Okay, check it.
Ó bẹ̀ sà. Ẹ má pẹ́. Ẹ má pẹ́.
Ṣé mọ̀ pé èmi ti sọ fún yín tẹ́lẹ̀ pé èmi ò ní fóònù tí mo fẹ́ tà o.
Àwọn wàhálà ọ̀rẹ́ láìsọmọdé, ó ti jẹ́ ₦100,000 nínú economy Nàìjíríà yìí. Mo gba owó yẹn lọ́wọ́ gẹ́ ibi mo kó sí i. I don't even understand. Ibi tí mo kó sí bí báyìí.
Ìdẹ̀ lè fọ bọ́bẹ̀ ṣe ń rí mi. Ọwọ́ ń dùn mí.
Ṣọ́ọ̀rẹ́ làwọn eléyìí ẹ̀ ń lọ sí jẹ́. Ó dé táìmù ẹ̀dẹ̀ ń lọ.
Orí èmi ò ṣe jẹun.
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ? Ó gbàgbé sínú mọ́tò ló máa jẹun.
Ṣá ọ̀rẹ́ làwọn eléyìí báyìí.
Wọ́n dá wọn lóúnjẹ rẹ̀. Àwọn ló miss out on take away tán bá gbé.
Àbí o, èmi máa gbé take away lọ, wọ́n á ti kówó dé.
Wàá tẹ̀ tún jẹ́ tí wọ́n mọ́tò ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Mi ò understand, mo ti wojú mọ́tò, mo ti wọ́ ẹbí ajá.
Ẹ ṣọ́ pé ẹ rí.
Yes ma.
This is highly embarrassing. Kí ni orí báwọn girls ẹ̀ ti jáde?
Yes ma.
O tún dé ní sí obìnrin sí máa gbọ̀n lóhùn.
Aunty.
Yes.
Ẹ jọ̀ọ́ ma, since ẹni tẹ dúró dè lè sanwó, ẹ jọ̀ọ́, ta ló máa fún mi lówó?
Hello, kí ló ṣe, kí ló rọ́ lọ ẹ̀? You know what? Ẹni tó máa sort bills yẹn náà ni. Tinu, please, let's go. Ẹni tó máa sọ́nà ló dúró síwájú.
Àbọ̀kẹ́ ṣe wá fún mi lẹ̀ lọ ni.
Ẹ kú, ẹ jọ̀ọ́, ẹ try láti settle bill yẹn.
Yes, ẹ ṣe ₦14,500.
I heard you, mo gbọ́ nǹkan tó sọ. Ẹ ṣe torí 14,000 ló ṣe ń.
Ẹ má bínú sá, ó tó torí.
Lọ mú POS wá bí kò ṣe gba transfer lọ́wọ́ mi. Tọ́wọ́ 14,000.
Kàtìkàtì. Bí bọ̀bọ̀ yẹn ṣe fine tó yẹn.
Fine boy for nothing.
Kó má sanwó lọ́wọ́ ẹ̀, kó má fọwọ́ rárá.
Sí. Imagine the embarrassment.
Wọ́n ní sùúrù.
Ní tiẹ̀ tí bá sọ pé mo ríre lè rí, irọ́ ni mo pa.
Bàbá eléyìí oníranù ni o. Ṣé kó ní ká máa jẹun lọ, òun bọ̀ wá sanwó. Ó dé bíbá yẹn sọ ń ṣe yamayama. Irú embarrassment wo nìyẹn? Èmi ò like ẹ o.
Ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ti sú mi. Tí ò bá lówó lọ́wọ́, agídí kọ́ ló fi ń ṣe. Wọ́n lóò lówó, kò dín dandan kó gbé wa wá síbí báyìí. Àwa jẹun tán ní kò sanwó, wá ń fọwọ́ rárá. Jọ nítorí ọlọ́ká tiẹ̀ lọ mọ̀yán bẹ̀ yẹn kọ́ wá yà kọ́ gbé wa sórí social media wípé àsanwó bá ṣe rí ẹ́ máa jẹun àsanwó.
Ìyẹn ò ní dáa. Láyé tó jẹ́ pé tó bá ṣe jẹ́ òkú sórí online gbà báyìí, ó ti káàkiri gbogbo àgbáyé.
Ẹ wò ó, olórí burúkú ni bàbá yẹn, mo ń sọ fún olórí burúkú gbà ní.
But funny enough, ó dẹ̀ máa ń fún mi lówó tẹ́lẹ̀ o. But fẹ́lẹ̀ tó ṣe, ó ti disappoint ẹlẹ́dàá ara ẹ̀. Èyí tí mo ti expect pé ó máa fún mi ní 50K tó ti promise mi lẹ́nu.
Ìdá ló ń pe rẹ̀ lẹ́rù. Eléyìí ti jẹ́wọ́ èèyàn tó jẹ́ fún ara ẹ̀. Bóyá gbogbo ètò tí ń fún ẹ látijọ́ ìgan, bóyá ó kàn bóbó ẹ ni.
Á better kò tètè ju eléyìí lẹ̀. Ó máa embarrass ẹ̀ jù báyìí lọ tó bá yá, mi ò dẹ̀ ní síbẹ̀, mi ní bẹ́ẹ̀ dá sí.
Ó ti ẹ̀ ń padà sẹ́yìn. Fẹ́lẹ̀ tó ṣe yìí o. One, two, go. Mo ti mú fóònù mi, mo ti delete number ẹ̀. I'm not having anything to do with him again. Good riddance to bad.
Ṣé àwọn náà mọ́tò tó gbé wá náà ni?
Ṣé mọ́tò lélẹ̀? Èlò náà tà? Agolo.
Ẹgbẹ́nu sàn, oníbàjẹ́ ní ọ̀tá jẹ́ ní mọ́tò ńlá lélẹ̀, má torí pé kò sanwó oúnjẹ yín lára ṣe gbà ní owó lọ fi ra mọ́tò ẹjọ́ nítorí Ọlọ́run.
Ó lè jò lọ yá mọ́tò yìí.
Àmọ́rú wọn.
Ẹ wo, please girls, let's get out of here. The motor wey dúró sí by the mall. Ẹ pé Uber now.
Mọ́tò tó lọ yá.
Àṣàbí, kí ni kò fún ẹ? Ó kàn mú nǹkan ní jẹ kàn kò sí nǹkan tó jẹ tí honourable dé tí ò clear bills. Ẹrù wà lẹ̀.
Wọ́n náà mọ̀, kò sí nǹkan tó fún mi tí ò bá mi lára mu. Ẹ jọ̀ọ́, kí lẹ ní?
Fish pepper soup wà àsún àkáǹtì.
Èwo ni kò fún ẹ bẹ́ẹ̀?
Tìdé, tí àkọ́kọ́ gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ náà. Tìdé, ṣé o rí tó wáyé pé nǹkan tó sọ fún mi tí n bá bá bẹ́ẹ̀ lọ́dọ̀ lórí mi yẹn, 10% ni màá fún ẹ.
Tẹ́ńkì ni èmi tìjé ojú mi tìjé mà ló ń bá wí. Ó lọ bẹ̀rẹ̀ àwọn rose 30% mú gbà lọ́wọ́ wọn. Tó bá ti lè fún mi 30 ọmọ gbàgbé ẹ̀, bóyá kí n pẹ̀lú mi kí n fún ọ níṣẹ́ yẹn.
Mo ṣe máa fún ẹ ní 30%? Èmi ni mo lára mi tí mo fẹ́ fi ṣiṣẹ́ náà.
Àǹso wa wọ́n fẹ́ pàtí recognition àwọn chief àti honourables yẹn, pépà ló pe ní owó lèmi náà fi wà. Anyway, àti lọ jìnnà, Bóyá kí n pe Tina, ọmọ ológo.
Àǹtí Jay, mo ń bẹ́ẹ̀ ṣeré ni nà, owó tí ẹ̀mí rí ń tiẹ̀.
Wa ó mo fi ń wá connection, mi ò ráyè rọ̀bọ̀ rí bi o. Tó bá dẹ̀ ti parọ́ fún mi, ó ti jẹ́ tán nìyẹn tí bá ní tàmù. Ah, máa honorable.
Ọ̀gbẹ́ni TJ.
Máa honorable. Incoming governor. President lọ́la.
Bó ṣe máa
Bá mi ẹ̀ ní wálẹ̀ for life. Ẹ̀ ní wálẹ̀.
Àmì ẹ̀ ṣé arẹwà tó ń sọ̀rọ̀ ẹ̀?
Ah, òun ni honorable, Àṣàbí lórúkọ ẹ̀. Àṣàbí Ṣadọ́là. Bó ṣe wà yẹn, full option ni o. Tested okay. Ó yàtọ̀ sí gbogbo àwọn ọmọ ẹ̀ṣá tí wọ́n máa ń fún.
Ẹnu ẹ ti dùn jù, jẹ́ kó fara ẹ̀rọ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ fún mi ṣẹlẹ̀. Àṣàbí!
Ṣé òkè?
Àṣàbí!
Fúnṣọ́. Kí ló ṣe ọmọ yìí?
Kò lè dúró ni.
Kò lè dúró bóyá wà.
Really? Ṣé mọ́ra ni?
Long story lọ́rọ̀. Dúró láyé.
Wọ́n á sọ̀ tara wọn. Kí ló fún mi?
Ẹ wọ́n fún wa mẹ́nu.
Ok. Aha. Kí ló wà lẹ̀?
Ẹ ká anything tẹ́ bá fẹ́.
Ṣáléwá bọ́ọ̀tà wà lọ gbómi fún lọ́wọ́ sí i, ó nà á. Ṣo fẹ́ kó gbómi lọ gbómi di sórí lọ gbómi fún mi jàre, má máa ṣe bí mi.
Ìyálàlé, kí ló ṣẹlẹ̀? Máma ju màmá ìyá àwọn boys, kí ló ń lọ ìyá mi? Àná ti pẹ́ o, ẹnu mi gbẹ o. Kí ló ń lọ ìyá?
Wá àlàyé. Tó o bá ti fẹ́ kí kòrò lẹ́ẹ̀mú ẹ, mọ ohun tó ṣe o, mọ iye tó jẹ́ o.
Ìyá ẹ gbàgbé jàre, èlò lówó owó tó ní àbùkù kan jàre. Tí kò bá dé Nàìjíríà gan, a máa fi fagbó máa jápa ní lọ́wọ́ kan.
Ó ti yí ẹ mọ yèmí.
Kò sí, mo ti gbọ́.
Ẹ wà Nàìjíríà ló ń pè bí tí kòrò wá gbóòórùn gbó máa ṣe kí ni?
Mi ò jiyàn.
Ó máa fẹsẹ̀ fẹ́.
Kẹ́nìbọ̀dì má kọjá àyè ẹ̀ ni mo mọ̀. Kò sí wàhálà.
Yẹlẹ ṣé kò pọ̀ létí ẹ ni?
Kò sí wèrè.
Wá kíní tí mo mú yóò kà mí lẹ́nu. Bá mi po wèrè mọ́ wèrè. Mo ní má ṣe lálẹ́ kí n lọ ọmọ yẹn lálùkì.
Owó ti lọ nìyẹn, mi wà bí yáyàn popo ni yáyàn mi ń kú anything. Àwọn tèmi tí wọn kàn mọ́ ni pé èmi ò sọ mi ní mi lè po o. Bọ̀ má ṣe kí ni má jọjà kọjá àpò ẹ̀. Kò sí wèrè, má pò yáyín wà bí àpò fún yín, má jọjà kọjá àpò ẹ̀.
Ṣé òfin mi wọ̀n ni?
Kò sí wèrè.
Tàbí kẹ́ ẹ̀wọ̀n ìyá mi.
Ìyá ilé ilẹ̀ lẹ́nu mi, ìyá ilé ìjọ.
Lórí èlò ìyálájẹ́ èmi. Ṣé mi wà nù sí ẹ̀tì aláwìn ni? Mo kẹ́míkà kan fún ọmọ yẹn rí lálẹ́ yìí.
Àṣàbí. So bọ́ yìí sọ́nà ọmọ ibà ẹ̀. Nǹkan tó sọ̀rọ̀ ẹ̀ dìre.
Fúnṣọ́, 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 kò ṣe nǹkan tó ń rò. Fúnṣọ́, Fúnṣọ́ pọ̀, Fúnṣọ́.
Kí ló fẹ́ fò ṣiṣẹ́ ṣé oníyàn ògùn iṣẹ́ ìyá wèrè ṣe máa gbá mi nídìí?
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó lè gbá mi nídìí.
Ìyá ọmọ yóò kọ́ lọ ń ṣe bí wèrè ní ṣá, kí ló ń lọ gangan?
Lẹ́nu ẹsẹ̀ ògo ti fàgbà wọlé ṣé wọ́n máa gba nídìí, kí ló bá wèrè wá?
Ẹ̀fìn ẹ̀dá iná máa ń fún cháàsì gàrí ẹ̀ máa ń fọ́ mi lé ìta kí kò ló ń bá ìta ògbó ojú.
Máa dá kiri sí ìyá ẹ̀ lójú, kí ló bá yẹn wọlé fọwọ́ ìbáyọ̀ ṣeré o.
Ṣé lórí kókó tẹ̀dí lásán? Ṣé díẹ̀ special ni?
Ẹ ìwọ bá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ìgbàgbọ́ kó máa gba nọ́mbà yẹn.
Lórí ìdí.
Ẹ pọ́n wa yín lé o.
Ìdí
Ó sì lọ jàre, má máa fọmọ ṣeré fèmí, ó ṣì èrè ni.
Ṣé díẹ̀ special ni? Ẹ ká máa rọra náà.
Ìdí ẹ̀ special.
Ṣé díẹ̀ special ni?
Ó yẹ kó bẹ́ẹ̀ mọ ni. Máa dọ́tí sí ẹ lọ. Má ṣeré nígbà yìí fún mi, bí o fọmọ tèmi báyọ̀ ṣeré o.
Ẹ lọ́kì yóò fi mi gbó ni.
Wọ́n lẹ̀ bẹ́ẹ̀ jàre bẹ́ẹ̀ pé ọtí fún wèrè.
Fúnṣọ́ dúró, Fúnṣọ́, Fúnṣọ́, Fúnṣọ́ ò dẹ̀ jọ́.
Kí ló fẹ́ bá mi sọ?
Fúnṣọ́, má bínú.
Bọ́ọ̀yì nǹkan tó sọ òun gan bí iṣẹ́ bọ́ọ̀yì sọ fún mi ọgọ́ mo eré ẹ̀ ń bẹ̀. Wọ́n bá wọn mu gbó, wọ́n bá wọn mu sìgá, wọ́n bá wọn mọtí.
Rárá, kò rí bẹ́ẹ̀, Fúnṣọ́.
Báwo ló rí?
Fúnṣọ́, I have so many things in my mind. Ikú tó jẹ́ kí n lọ síbẹ̀ yẹn nìyẹn.
Okay, I'm listening.
Ìwọ náà wò, èmi nìkan ni mọ́mì mi bí. Ó yẹ kí mọ́mì mi ti máa jẹun ọmọ. School náà mi ò lè lọ, kò sí nǹkan gidi kan tí mò ń gbé ṣe. Ṣé wàá ní kí n máa ronú ni, Fúnṣọ́?
So igbó àti sìgá àtọtí tó ń mu, òun ni resolution kan tó ń ṣe é. Òun ló máa solve problem ẹ. You're sick. Same shit tó sọ pé òní ṣe mọ́ òun ló tún ṣe yẹn. So every time tí wọ́n kéré bá ṣe, igbó àti sìgá ló máa bá wọn ṣe ń joint. Ìwọ obìnrin láti wérí ẹ, you're educated. You're a big disappointment tó bá mọ̀. Ẹ lọ́sọ̀ gangan. I'm out of here.
Fúnṣọ́ ò dẹ̀ dúró náà.
Don't you ever call that name again. It's over between you and I. Mo jọ àwọn tẹjọ́ mu gbó ni àbí tẹjọ́ mu sìgá.
Máa change Fúnṣọ́, Fúnṣọ́ jọ máa change.
Wàá change. Tó bá change, change torí ara ẹni, kò ṣe mí.
Fúnṣọ́ ṣe máa já mi lẹ̀ ni. Fúnṣọ́.
Mo wà jàre, my dear, kú iṣẹ́. Ẹlẹ́dẹ̀ẹ́.
Ó tiẹ̀ ti da. Iye ọkọ mi. Ìgbà wo ni Fúnṣọ́ gba ọ̀sẹ̀ tí ò sọ fún mi? Bọ́ ọkọ tó fọ́nì ni pé girl yìí kàn fún mi ní attitude látẹ̀kan ni.
Point of correction. Mi ò kí ń ṣe ń lọ ẹ̀, à ń jẹ́ kí n sàn kankan fún ẹ. Sórí lady tó ń wò yẹn, ìyàwó tí brother mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní ṣùlọ́kà ló ń wò yẹn. Orúkọ ẹ̀ ní Bímbọ́ and she's a responsible lady tó dẹ̀ ní iṣẹ́ gidi lọ́wọ́ láti fi support ọkọ ẹ̀. So ìyàwó brother mi ni, kò kí ń ṣọmọ ọ̀dọ̀.
Dásọ́lá, ṣé òun wáìnì mi ni àbí kí ló wá ń ṣàlàyé ti ṣe ń sìn? Àbí o kàn ń sọ ilé fún mi bí a torí pé kẹ́gbẹ́ ba lè fi mí sílẹ̀ àbí kí ni?
Ish. Mo tó ti filẹ̀. Brother, welcome.
Fúnṣọ́, àbórí nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Máa wo Dásọ́lá náà, kó máa sọ fún mi pé ìwọ ìyàwó títí ẹ kan ó wà nínú ilé ìkíní kan kìnìkan.
Prof, welcome.
Ẹ bóyá jẹ́ lóye sọ fún ẹ.
Yeah.
Baby, báwo ni?
I'm fine.
Bóyá jẹ́ lóye ṣàlàyé fún ẹ. Bẹ́ẹ̀ni, wà má wà surprised. Ṣé mo ti jáde lórí ọ̀rọ̀ mi? Wọ́n lè ti fi yé mi pé èmi àti ẹbí ṣe wà, ìgbéyàwó wa kò lè ládùn ọ̀kan nú. O ò ní ògo kan, not even one. Pàápàá jùlọ, wọ́n ní anybody tó bá fẹ́ ẹ, ṣọ́ọ̀ mi yẹ, ilé tó bá wọ̀ báyìí, ó máa sán lórí burúkú ni. Ilé yẹn máa di ilé ìbànújẹ́ right away ni. Ṣó dẹ̀ mọ̀ pé ọmọdé ara mi ni mí? Ṣọ́ọ̀ mi yẹ, ṣọ́ọ̀ ọmọ torí ẹ mo máa fẹ́ ní ṣùlọ́kà ni. Ṣọ́ọ̀ mi yẹ, so if I were you, ṣé nǹkan tó ń sọ fún ẹ, bó ṣe wọlé yẹn ní kò yára jáde. Má dẹ̀ yẹ kí n rí ẹsẹ̀ nu lé mi mọ́.
Àǹtí, ẹ ṣàfihàn owó elépo sétí, ẹ ṣàgbọ́ gbogbo nǹkan tọkọ mi ń sọ. Ẹjọ ẹjọ, ṣẹbẹ kí n domi gbóná lé yín lórí ni? Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹjọ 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 ẹjọ.
O ti ń dúró, wo sórí èmi ló máa jẹyàn pupa. My friend, leave! Ah, get out! Ẹlẹ́sẹ̀ burúkú. Wọ́n lọ máa ṣe tiẹ̀ lọ jàre. Nonsense.
Ọmọdé ò mẹ́la kọ́kọ́ tí ẹ tẹ́lẹ̀ rí o, olóhùn mẹ́la kátàkátà. Bọ́mọdé bá tilẹ̀ mọ̀ tán ó tó mọ̀ rọ́bà. Kò lè mọ̀ ṣẹ̀dá o.
Àṣàbí, ìgbà wo ló dé? O tún dé náà wọlé wá jókòó.
Mo ti dé, ó ti ṣe díẹ̀ náà.
Kí ló wá dé? Mo ti wọnú àpótí, mi ò rówó kankan.
Mami, ẹ lè believe nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu. Ọ̀dọ̀ honorable tí mo sọ fún yín pé wọ́n ní kí n lọ yẹn. Tí bá sọ fún yín pé ìgbà tí màá débẹ̀ báyìí, bí mo ṣe rí Fúnṣọ́ nìyẹn. Èmi ò lè dúró o, èmi sá lọ ni o.
Fúnṣọ́, Fúnṣọ́ ẹ̀wò?
Fúnṣọ́ kan náà nà.
Èèyàn abẹ́ranko ní Fúnṣọ́ lórí ló ṣe dúró ṣiṣẹ́. Wọ́n mo ti wọnú àpótí, mi ò rí nǹkan kan, mi ti ń wò pé á kí ló ń ṣẹlẹ̀. Ṣó ti wà pé Fúnṣọ́ ló sọ̀rọ̀ burúkú fún ẹ pé wo ò lè ní lárí, ò lè ṣoríire mọ́? Ó wá rí Fúnṣọ́ lọ́dọ̀ ọ̀nàrẹ́bù, ó dúró ṣiṣẹ́. Àṣé Fúnṣọ́ kówó sínú àpò àtàpò ẹ̀ àti gbogbo ògbà gbogbo ẹ̀kọ́ kó má bọ̀. Ṣó ti wà pé a ti sọ fáwọn tó wà ní sáìtì pé wọ́n máa gbowó lọ́la? Ẹ kí láyé fẹ́ sọ fún wọn báyìí? Torí kò sí kankan ní àpótí o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá ti da léènì, màá lọ sí club, màá lọ ṣiṣẹ́. Ẹ má worry. Tó bá máa fi dọ̀la, gbogbo owó tẹ̀ ń béèrè yẹn máa pè. Ẹ má worry, màámi. Ẹ ṣáà mọ̀ pé mi disappoint yín rí.
Àfi kó yà pé, àfi kó pé o. Ah, ó fẹ́ kí n ṣẹ́nu ilẹ̀ lásán ni.
Ẹ wo màámi, kí ló wà nílé? Ebi ń pa mí. Mo fẹ́ jẹun. Ebi ń pa mí, màámi.
Tó bá jẹ́ tó ń jẹ, oúnjẹ wà, oúnjẹ wà. Èèyàn torí èèyàn kan kò ṣiṣẹ́, wọ́n dì ẹ́ lọ́wọ́ fún mi.
Ó díẹ̀ lẹ́nu owó láti san.
Ó fọwọ́ ẹkùn ṣoògùn àìkú. Ẹkùn ìbá ti kú, ò bá ráwọ́ ẹ ṣe gbẹ̀du. Bí a bá ń gégi nígbó ká fọ̀rọ̀ rora, ká fọ̀rọ̀ rora ẹni wo ká tó gégi nígbó.
Ẹ̀gbọ́n mi, ẹ má lọ jẹun tí sẹ́ẹ̀tì o.
Ṣé oúnjẹ tán?
Yeah, mo ti ṣe tán.
Kí ló ṣe díẹ̀? Ebi ọ̀pá mi sùn.
Kí lẹ mí ìbàyí tó bá ṣe díẹ̀? Ẹ wá lọ jẹun jọ.
Jẹ́ kó ṣe díẹ̀ ṣùgbọ́n.
Bọ̀ ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Àtìgbà tẹ́ ti dé ni mo ti notice pé ojú yín kọ́rẹ́ lọ́wọ́. What's going on?
Gánà.
Ẹ̀gbọ́n mi, you're not okay. Ẹ need láti máa parọ́ fún mi. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ. Èmi àti yín à kí ń ṣe àlejò ara wa. And you don't need to lie to me. Kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n kí mo rí Àṣàbí lónìí ṣá.
Mo ti rò pé ọ̀rọ̀ èèyàn gidi kan lè fẹ́ bá mi sọ. Pé bó lẹ ti rí?
Mo lọ rí ọ̀rẹ́ mi Honorable. Ó dẹ̀ ní ó ti ẹ̀ ń gbọ́ ọmọ kan bọ̀ wá fún un. Ṣáà mo máa ń gbé àwọn ọmọ kiri fúnra wọn. Ǹjẹ́ ọmọ náà dẹ̀ máa dé ló bá di Àṣàbí. Àṣàbí ti di call girl. Ó ti di ọmọ tó ń bá sùn kiri, tó ń gbé, tó ń pass around anyhow. Huh? Girl.
Àṣàbí. So kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ ẹ̀, níṣẹ́ ló ń peléke sí. Ẹ wo ẹ̀gbọ́n mi, ṣé mo pé Ọlọ́run ló ní ká dá ọgbọ́n ta dá lọ́jọ́ yẹn? If not, ọmọ yóò bá ti di òòṣà sí yín lọ́rùn. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ má worry, don't disturb yourself. Ṣé rí tí time bá tó, Ọlọ́run máa pèsè ìyàwó alálùbáríkà. Ọlọ́run máa pèsè ẹ̀ fún yín náà. Ẹ ní láti jókòó sí ìbàyẹ̀ kí wọ́n máa ro ọ̀rọ̀ Àṣàbí tó wà important. Ẹ wá lọ jẹun jọ, ohun tí bá yín set table.
Kì máa bẹ́ẹ̀ mi. Máa jẹun sí, máa jẹun sí.
Ẹ máa bọ̀.
Ọ̀rọ̀ tó pológo lẹ́kùn o, lápárò fi ń ṣe rírí o.
Olóyè, àṣẹ ẹ̀sìn ẹ̀ lè. Ẹ wo, ẹ dìde, jẹ́ ká máa lọ jàre, táìmù tí ń lọ.
Ọ̀rẹ́ mi, in fact, gbogbo ẹ̀yìn báyìí ló ń rò mí.
Ọwọ́ mélòó lẹ ti ṣe? Ọwọ́ méjì péré. Owó lẹ ti sọ pé ó rẹ̀yìn kíní kan kíní kan lẹ fẹ́ lẹ fọ́ kalẹ̀ sórí bẹ́ẹ̀dì.
Ń mà ṣe o, eré bẹ́ẹ̀dùn lẹ̀. Kàn wá bẹ́ẹ̀ lé nìyẹn ni, but pẹ̀lú wa ń kánjú lọ gan.
Mo ń sọ fún yín, mo lóore mi kan ṣe birthday party lénìí, ní ìgbọ́dọ̀ má sí bẹ́ẹ̀.
Òótọ́ ni, òótọ́ ni. Anyway, bá mi gbé báàgì.
Okay.
Ah, Àṣàbí, ẹ gbà mí. Owó tó wà ní báàgì dà?
Owó wo?
Owó wà nínú báàgì tí mo gbé débí náà.
Kí ló kan tèmi pẹ̀lú owó tẹ gbé débi? Èmi ò mọ̀ bóyá ìgbówó débi báyìí náà. Ṣé bí báyìí lèmi àti ìjọ wà látẹ̀kan? Ilé tí mo dìde kúrò bíbáyìí, mo lọ sínú bedroom, mo lọ change aṣọ ni. So kí lè wá béèrè owó lọ́wọ́ mi fún? Àbí báàgì tí mo ṣàgbé sí ìbàyìí lélẹ̀? Ẹ gba báàgì mi kẹ́ ẹ̀ wò náà. Owó wo lè béèrè lọ́wọ́ mi sìn?
Sùúrù, Àṣàbí.
Mi ò like ẹ̀. Tó bá dàbí ewé kẹ́ stop ẹ̀, ẹ fún lè lọ mí nìyẹn náà.
Má bínú. Obi, I'm talking of ₦2.5 million ló wà ní báàgì yìí tí mo gbé débi.
Ẹ́
₦2.5 million.
Tí bá gbọ́ dáadáa o. ₦2.5 million ló wà ní báàgì.
Bẹ́ẹ̀ ni, ₦2.5 million ló wà níbí.
Ah! Olóyè dúró, níbo lè yà sí màtẹ́ bọ̀ mi báyìí?
You are right. Mo yà lọ́dọ̀ mechanic. But pẹ̀lú ẹ̀ náà, gbogbo nǹkan ṣe ojú mi náà yìí sí náà, mo jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn ní. Bọ̀bọ́ yẹn ò dẹ̀ wọnú mọ́tò.
Abẹ́ bá ń gbọ́ kan tó léyìn sọ. Ṣé kò yẹ kẹ́yìn sọ̀rọ̀ pé mẹkáníìkì ló kówó yín ni? Mẹkáníìkì ló kó.
Àdìsá.
Òun ló kó.
Àdìsá kówó tèmi.
Mo ti gbọ́.
Nígbà tá yóò máa ṣàjọ̀dún lórí ẹ̀. Ó ti dá, kò sí wàhálà.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ olóyè. Ẹ jọ, ṣé mo owó mọ́tò lọ́wọ́ yín bẹ́ẹ̀?
Owó mọ́tò ní ìtànsán.
Yàrá tá a lò yìí gan, mi ti sanwó ẹ̀. Àfi táwọn gba transfer.
Transfer náà bá di, ẹ bá ṣe transfer.
Ìyẹn ṣòro kì í ṣe sí létà ni màá sí. Ọ̀rọ̀ 2.5 million naira. Ah, Àdìsá ti rógò. Kódà ẹni tó kí wọn níbi iṣẹ́ wọn gan.
Ọlọ́run á bá yín yanjú ẹ̀ o. Mo jẹ́ sọ kíní kan fún yín. Ṣé rí mẹkáníìkì yín yẹn? Ẹ mú dáadáa o. Òun ló kó owó yín o. ₦2.5 million òun ló kó o. Ok, mo rí yín ná.
Kò sí wàhálà, wàá gbélé gbòòrò. Màá máa pè ẹ́.
Ó dàbọ̀.
Àdìsá kó owó. Ọ̀ní ṣe irú ẹ̀ mọ́ náà lọ.
Ó fọwọ́ ẹkùn ṣoògùn àìkú. Ẹkùn ìbá ti kú, ò bá ráwọ́ ẹ ṣe gbẹ̀dú. Bí a bá ń gégi nígbó ká fọ̀rọ̀ rora. Ká fọ̀rọ̀ rora ẹni wo ká tó gégi nígbó. Bó kú kó ṣe rere o yóò yọ sí ọ lára. Bó sì ṣe rere yóò yọ sílẹ̀
Ah. Ọkọ mi.
Hello, mami. Ibo lẹ gbé fóònù sí látẹ̀kọ́? Mo ní kí n béèrè ní àǹfà, ṣé afẹ́fẹ́ mi ti gbé débẹ̀ yẹn?
Mo ti rọ́wọ́ ẹ̀, mo rí ọwọ́ ẹ̀ tó pọ̀. Wo òṣùwọ̀n tó kún leléyìí o.
Ẹ wò, mami, láìpẹ́ láì jìnnà, dollars, pounds la máa ná sí.
Bẹ́ẹ̀ ni, ah, ìdẹ̀ra ti dé, ká máa gbádùn lókun. Ah, ò ṣe ọkọ mi, Ọlọ́run á fún ẹ ṣe. Wo ẹyẹ ò kí ń fò kó forí sọgi, wàá máa lọ́rẹ́, wàá máa bọ̀rẹ́ ni. Ah, ẹ̀gún ò ní gún ẹ lẹ́sẹ̀, ayé ò ní rí ẹ mú, ìrìn ẹsẹ̀ ò ní bá láyé. Gbogbo ibi tó bá tẹ̀ báyìí, Ọlọ́run á gbabẹ̀ fún ẹni. Gbogbo tó bá bá ń bẹ̀ tí ẹni. Ó ṣe ọkọ mi, ṣùgbọ́n wá o, má wàá pẹ́ o. Má pẹ́ o, yóò mọ̀ pé mi ò fẹ́ràn rí òru. Kò burú, ó ṣe ọkọ mi.
Mo bọ́ tí wọlé.
Ẹbẹ́ ẹni tó bá jìyà ló yẹ kó jọrọ̀. Wọ́n gbọ́dọ̀ jọrọ̀ ni, agbára Ọlọ́run á jọrọ̀ ni, ọ̀rọ̀ ọmọ ni.
Àparò máa mi fẹ̀yìn o. Ọ̀rọ̀ tó pọ̀ ló.
Sir. Báwo? Ọ̀gá. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sir.
Ẹ jókòó.
Yes, sir.
Báwo dẹ̀ ni?
Oh, mo dúpẹ́ fọ́lọ́run. Everything is fine.
Ọlọ́run gbàdúrà yìí. Kí ni tí mo ní kí n gbọ́ fún báyìí?
Mo náà lélẹ̀. Ẹ ṣé sir. Thank you, sir.
Ó pé àbí?
Yes, ó pé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wò ojú mi di ojú yín o. Ẹ jọ̀ọ́, please help me on this one. Please. I beg you in the name of God.
Ẹ notice pé fúnra mi ni mo show interest in case ọmọ yín.
I know.
Ẹ̀yin kọ́ ló wá bá mi.
Yes.
A wò pé Ọlọ́run rán mi sí yín.
Yes, sir.
Ojú dẹ̀ lójú ń rojú ṣàánú.
Yes.
You know. So, nǹkan tí máa ṣe ni pé máa tí bá kúrò níṣẹ́ lé mi, máa yà lọ́dọ̀ lọ́ọ̀yà yẹn, mo ti already ṣàlàyé case yẹn fún.
Okay.
And he's ready to take it up.
Okay.
Nítorí náà ló demand pé nǹkan tó ń máa gbà rè. Mo jẹ́ kó mọ̀ pé bí ara lílẹ̀ jẹ́ sí mi.
It's all right. It's all right, sir.
Ó ti So, ìwọ.
It's all right. Ah, a dúpẹ́ sir.
Gbé sínú glove compartment mọ́tò mi.
Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. I really appreciate this.
No problem.
Thank you very much, sir.
Sínú ọ̀kẹ́ tó kún fàdúrà sí dáadáa.
It's all right.
Ọlọ́run á gbà nínú gbogbo ẹ̀.
Àmín.
Kó náà lè máa ṣọmọ jẹ́jẹ́. Tó ìbílẹ̀ bá ti clear sí yín, kẹ́ bá sọ̀rọ̀ dáadáa.
I will talk to him.
Sure mi.
I will.
Sọ́nà bá ti yọnu ilé. Sure mi.
Ẹ wò ó.
Oyè bẹ́gbẹ́ ẹgbẹ́ kẹgbẹ́ rìn. Sure mi.
Yes, sir.
Ọlọ́run máa jà rí ìrìn fẹsẹ̀ sí àbí báwọn yẹn sọ Yorùbá yẹn.
Àwọn fẹsẹ̀ sí, Ọlọ́run jẹ́ o.
So, ṣé ẹ fẹ́ rí iná àbí?
Yes, I want to see him.
Ẹ lọ sí counter máa pe ìkan náà officers.
It's all right. I really appreciate this, sir. Thank you. God bless you, sir.
No problem.
Yes, sir.
All right.
Yes, sir.
Àṣàbí. Àṣàbí. Àṣà dúró. Ìwọ mò ń pè náà.
Fi mí sílẹ̀, kí ló dé?
Àṣọ lè tó yẹn ni. Ṣé mo kò rí ẹ tó rìn, ṣé kò ní rí ẹ tó rí tí sì jẹ́ pé mi ò fẹ́ rí ni? Tá bá ń bára jà kó ṣe bẹ́ẹ̀ bí ká kú, ṣọ́ mi yẹ.
Olórí tí jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ah ah. Ṣé nínú ọ̀rọ̀ báyìí? Tí ẹ farabalẹ̀, ah ah. A máa ń jà kó ṣe bí kakú náà. Mi ì lè rí ẹ kí n ṣe pé mi ò rí ẹ náà. Ah? Má bínú. Ṣé wọn okay?
Mo wà okay, family nǹkan?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbo ló wà lọ báyìí?
Fẹ́ sáré dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan sí.
Ìyá jẹ́ ń jẹ́ ilẹ̀ iwájú ń gbà.
Family tiẹ̀ náà ńkọ́?
Àlàáfíà ló wà, gbọ́n mọ́tò yẹ kí n jẹ́ ilẹ̀. Àṣàbí, ṣo mọ̀ pé Yorùbá ní àṣìṣe ò kọ́gbọ́n? Gbogbo nǹkan tí bá fi ṣẹ̀, mo fẹ́ kó dáríjì mi nítorí t'Ọlọ́run ọba.
Ó ṣe èmi. Ó lé mi débi tí ibi ayọ̀ mi wà ní. Wọ́n ní béyìí ò ṣe, bóyá èyí tó bá ṣe kò bá ju bẹ́ẹ̀ lọ.
Ẹ máa gbọ́, ó wà ní gbàrà tèmi kò fi ṣe Ọlọ́run ọba. Ká tiẹ̀ sọ pé mi mo ní kẹ́ yẹ mi ò ṣe mọ́. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ láyé náà. Ọkùnrin pọ̀ náà, ọkùnrin wà, there are good men out there. Tó máa rí ẹ tí wọ́n dẹ̀ máa dùn, tó máa sọ pé àwọn fẹ́ fẹ́. Máa wo irú ibi tí mo ti rí ẹ last yẹn, that's not right. Irú ẹ̀kọ́ ló yẹ kó máa wá sí irú bẹ́ẹ̀ yẹn. Nítorí kíni? Orúkọ burúkú ló fẹ́ fúnra ẹ̀ náà. Ah, don't do that. Ah, mo dẹ̀ rí ẹ̀ ń bẹ̀, ó dẹ̀ tì mí lójú.
Fúnṣọ́, kí ló tiẹ̀ lójú ń bẹ̀? Ṣé mímí ni mo lára ti tèmi? Nǹkan tó bá dẹ̀ wù mí ni mo lè fara mi ṣe. Ìwọ náà ló sọ lọ́jọ́ kìíní àná, àbó ti gbàgbé ni. Ó ní wọ́n ti lo gbogbo ògo mi, ó ní kò sógo kankan mọ́ lára mi. Èmi náà dẹ̀ wò pé ibì kan ṣáà ni màá ti rógo mi gbà padà. Tèmi náà bá gbà lára àwọn ọkùnrin, kò tí ì pọ̀ jù. Àbí ó fẹ́ kí n wá sílé ayé yìí lásán ni?
Ẹ bọ̀ ìyẹn ò mean pé kó wá fẹ́ ba orúkọ rẹ̀ jẹ́, kó wá sọ̀rọ̀ ẹ̀ di just a call girl.
Hey, Mr. Adviser, jọ̀ọ́ nítorí Ọlọ́run má advice mi. Keep advice ẹ sápò ara ẹ níbẹ̀ yẹn. Ẹ̀yin ọmọ aráyé, ẹ kí báládàn wò ṣe.
But
So mi ì fẹ́ kó preach kankan fún mi, mi ì fẹ́ gbọ́ preach kankan rárá ni.
But sórí.
Jọ, ṣé kí n bọ́lẹ̀?
Má bọ̀lẹ̀, má jẹ́lẹ̀.
Èrò tètè jí, èrò jẹ́lẹ̀ ó mọ́. Tara èrò là ń sọ fẹ́rò. Olówó ń ṣẹbọ ìwọ̀fà wẹ̀jẹwẹ̀mu. Ṣé bí bẹ́bọ̀ bá tán ojú ìwọ̀fà àdàpàwù. Ẹ̀wọ̀n ló kó mi ṣògbére o. Àparò máa mi fẹ̀yìn o. Ọ̀rọ̀ tó pọ̀ lóko lẹ́kùn o. Lápárò fi ń ṣe rírí o. Àṣẹ Ọ̀yọ́ yín ò rògbà rí. Àfi mú wá
Báwo ni?
Mo wà pa.
Ó wà pa?
Bẹ́ẹ̀ni sir.
O sure?
Bẹ́ẹ̀ni sir.
Wà, ṣé ò ń mú mi ṣeré ni? Huh?
Ọ̀gá mi understand the nǹkan tẹ́ ń sọ.
O understand what mo sọ?
Bẹ́ẹ̀ni sir.
You want to play stupid? You play pranks?
Ọ̀gá mi understand.
Okay, sọ fún mi. 300,000 mo ní kó gbé sínú glove compartment mi lánàá. Ibo ló gbé sí?
300,000?
Bẹ́ẹ̀ni.
Inú safe tẹ́ ní kí n gbé sínú mo gbé sí.
Ó yá wèrè. O tún má bí mi nù. Ṣòro gbogbo bí mò ń bẹ́ẹ̀ sọ ní rọ̀rọ̀ báyìí ni. Ṣọ̀rọ̀ mi yẹn. Ó wà ń bí báyìí ní àná gbà tí obìnrin yẹn wá tó gbé owó fún mi tí mo ní kó wo lọ́ọ̀yà ẹ̀dá. Ṣọ̀rọ̀ mi yẹn. The money was ₦300,000. Ìwọ ni mo gbé fún kó lọ gbé sínú glove compartment mi.
Inú safe yẹn náà mo gbé sí, ọ̀gá.
Inú safe ló gbé sí?
Bẹ́ẹ̀ni sir.
So owó yẹn ó rìn lọ fúnra ẹ̀ ni. Ẹ́ mo dé ọ̀dọ̀ lọ́ọ̀yà mi ní àná. Ṣọ̀rọ̀ mi yẹn, kí n lè gbé owó fún owó di nǹkan tí mò ń wá ní glove compartment.
Ọ̀gá mi ò lè parọ́ fún yín. Bẹ́ẹ̀ gbé fún mi, inú safe náà mo gbé sí straight.
Inú safe mi ló gbé sí?
Bẹ́ẹ̀ni sir. Ṣé kò dẹ́ ṣe pé ẹ̀yà ọ̀dọ̀ yẹn kọ́ kẹ́ tó dọ́dọ̀ lọ́ọ̀yà?
So stupid. Are you calling me stupid? So mama jáde mi ní mọ ibi tí mo lọ ni. I left this office and went straight to the lawyer's house. Getting there, kí n gbé owó tí mo gbé fún ẹ kó fi sínú glove compartment, mo dẹ̀ wá owó tì. Ẹ́ Ó dà kó fẹ́ ṣe orí burúkú ṣọwọ́ ọlọ́pàá ni ẹ́, o lè mọ nǹkan tá à ń ṣe fáwọn olè ní bíbá ẹ̀ o fẹ́ kí n disgrace ẹ.
Ọ̀gá mi ò lè parọ́ fún yín.
I'll make you an example. O ò tí fẹ́ sọ̀rọ̀ àbí? O fẹ́ jẹ́wọ́ àbí? Àbí?
Ọ̀gá mi ò lè parọ́ fún yín.
Mo ń bọ̀. Kọ́lá, report to my office right away. Ṣé o mọ̀ pé mò ń bí ẹ́, mò ń bí ẹ́, mò ń bí ẹ́? O ò fẹ́ jẹ́wọ́ náà, àbí? Tí bá fi ìbọn fọ́ orí. Ok, mi ní jẹ́ kó yẹ kí n ṣe. Àbí? Àbò stupid, àkóbá ni kíni? Mo gbé owó fún ẹ. Kọ́lá! Tí ẹ máa bàjẹ́ ní èmi.
Màmá má bínú lójú ọlọ, kí ló ṣẹlẹ̀?
Lójoojúmọ́ bẹ́ẹ̀ kò jẹ́ kí n gbádùn nínú ọjà yìí lójoojúmọ́.
Kí ló ń wò lára ẹ?
Mi mọ̀ kó tó ṣẹlẹ̀, mi mọ̀ torí dì mí bá ó dẹ̀ máa gbá mi nídìí, gbá mi nínú Bẹ́ẹ̀ ni sà.
Ó gbẹ́ ẹ̀dì. Dídé.
Bẹ́ẹ̀ ni mi mọ̀ kó tó dé, mo dẹ̀ lọ́kọ́ lé, mo lọ́kọ́ lé, mo lọ́kọ́ lé.
Ó lè gbá ní ìyàwó lédi. Ọlọ́run ló fún un náà, sọ́kọ́ kó máa lọ ṣaṣẹ́wó ni. Olódì kan ẹ.
Gbogbo ọjà mi báyìí ló ti mú tán, ó ti gbé mi tì, gbogbo ẹ̀mí jẹ́ mi lè mọ̀ kó tó máa fẹ́ jẹ lójoojúmọ́.
Gbòǹgbà ń
Àbá ní ìjẹ́ kẹ́sàn-án ẹ̀ rárá, ní ìjẹ́ ní ẹ̀ rárá, ọ̀rọ̀ fẹ́ yé mi. Èdè tí mo máa bá ṣe, èmi ò mí ní ẹ̀ níbẹ̀.
Orékòwé tóbi tó olú ọmọ lọ̀gá anybody. Tó bá ti dé Èkó, kúdẹ ẹlẹ́sìn, gbogbo ọmọ tó wà bẹ́ẹ̀ olú ọmọ ló fi pọ̀ síbẹ̀ pátá. Tó bá ti wá padà, Agége bí tòmá ló wà bẹ́ẹ̀. Ó túlù ṣe. Mo fẹ́ bó ṣòdìje, Ọlọ́run á bá ẹ jẹ́.
Ọlọ́run ní fún ẹ ṣe, ó ti jẹun tó ń bí.
Bóyá má bínú ìyá mi.
Ìyá, màá pè ẹ, máa lọ, ẹ máa lọ, máa lọ.
Grace.
Iṣẹ́ ó ti jẹun tán. Ó dà ìkọlù. Shut up! Aláyé sọ̀rọ̀ wọn.
Aláyé ẹjọ́ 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 aláyé.
Ìyá mi má bínú. Mo yanjú ọ̀rọ̀ kan ní páàkì mi ni. Ọmọ mi tí mo ti jẹ tí mo ti mu nìyẹn. Èmi náà kọ ọlọ́gàá ni olú ọmọ òun náà ló fi mi síbẹ̀. Tóbi tí mo wà nìyẹn. Bàbá pè é létà, mo pọ̀ nísinsìnyí.
Ó pọ̀. Ọ̀tá oṣooṣù lọ́gá wà. Ọlọ́run. Ilẹ̀.
Àṣàbí ló ń ṣàdọ́là.
Bàbá di màmá. Ẹ̀mí ọ̀gá.
Ayé mi.
Ẹlẹ́rù.
Ọ̀run.
Ẹ̀mí ọ̀gá.
Ibi tí mò ń kó sí nìyẹn. Fìlẹ̀kì mi nìyẹn.
Ṣáàmà mi.
Ibi lówó mi nìyẹn.
Ọ̀gá kan mo ṣe 1 billion.
Ọlọ́run.
Owó tí ò lè tán láéláéláé.
Ìwọ ni kò pọ̀ gan.
Èyí sí olú ọmọ àwọn ilé.
Ó pọ̀ gan.
Ọlọ́run. Ilẹ̀ ẹ̀mí ọ̀gá. Àṣàbí dọ́là.
Wọ́n ò mọ iyì mi. Ẹ̀yin tẹ́ mọ iyì mi lélẹ̀. Àwa ò dẹ̀ fọ́.
Ẹ má fọ ọ̀gá mi bàbá.
Fáìtà. Ọmọ yìí.
Ẹ máa ṣe bí ọ̀gá.
Ó kú ọrùn.
Mo àwọn náà mọ sọ ẹ̀mí ọ̀gá ni. Mi lè tàn yín jẹ, ọ̀gá mi ò nẹ́lò mi jẹ yín lọ. Ẹ wo bí lẹ́yìn Ọlọ́run ẹ̀yin ló kù. Àṣàbí ẹ̀ lè mọ iye ara yín, Ọlọ́run ní jẹ́ mọ iye ara yín.
Sẹ́kẹ́. Sẹ́kẹ́ má bínú ọjà rẹ̀, Musa yìí lọ. Má bínú ọjà rẹ̀. Jọba mi pé ajíṣẹ́ bí ọkùnrin yẹn wá ọjà rẹ̀.
Number one. Afúnlẹ́jẹ̀ máa wọ̀ bẹ̀.
Olórí kí ló ń ṣe tí ò wáyé lọ́kùnrin? Ó ò dẹ̀ sọ fún ọmọdé yìí ṣó fẹ́ dọkùnrin ní àbóbìnrin.
Àwọn mo ti sọ ọ̀tọ̀.
Wọ́n dẹ̀ wá sí bí ọkùnrin.
Ilé iṣẹ́ ẹ̀.
Bàbá iná là ń tẹ̀lé lẹ́yìn.
Ọmọ yìí o, ọmọ yìí.
Bàbá ìwò ló ń tọ́ lẹ́yìn orí ìwé àwọn ṣe bẹ́ẹ̀ ni.
Kò yé mi ọjà rẹ̀ àbí ó ṣe ọ̀làsíkò ni. Wá owó ẹ̀kan èlò lówó yẹn náà.
600K ni bàbá.
Ẹ pẹ̀lú kejì ńkọ́?
Gbogbo ẹ jẹ́ 1 million.
Ok. Kí ló máa ṣe ń sìn ni pé owó yẹn ń gbé lọ stéètì ni pé owó àwọn ń jẹ owó stéètì o, owó tíkẹ́ẹ̀tì wà wà ọ̀gá ò ní gbà o, àbọ̀ ọ̀sán owó tíkẹ́ẹ̀tì. Ẹ̀kọ́ jẹ́ kọ́gà ọkọ̀ rówó yẹn, ọ̀gá gangan olú ọmọ wàá ṣe wà lọ gbé fún Ṣégo, tó bá ti dọ́dọ̀ Ṣégo kàn sáyìn o.
Bẹ́ẹ̀ ni ó ṣe kókó.
Ẹ̀hẹ́, ó ti yẹ ayé ṣe bí obìnrin.
Number one, bàgbàlagbà.
Ẹ̀bẹ̀ ni àwọn náà máa fọwọ́ lùwẹ̀ ṣùgbọ́n a lè dọ́dọ̀ ọ̀gá tó ti yẹ ọ̀dọ̀ MC nìyẹn ọ̀gá tí a.
Yusuf Fàtàkì. Sẹ́kẹ́. Àbàkàrẹ̀ lóhùn ni. Sẹ́kẹ́.
Ló máa kàlà ẹ lóhùn ní kí ló ṣe ẹ̀? Owó wa náà rẹ̀ ló fi ń lò.
Owó tí mo ní kó gbé wọlé lẹ́ẹ̀kan mo ló gbé sí.
Ó wà ń bẹ̀ yẹn.
Ojú ń dùn mí ni o lè wá wò fúnra ẹ̀.
Ẹ wá wò ó bẹ̀ wò. Gbowó lọ sọ state kò sákòókò.
Bọ́ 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 sí. Kálọ́ bọ́.
Mi ẹ mọ gbà tó wà ń bẹ̀ yẹn, mi kò sẹ́ni kankan tó wọlé.
Kò sẹ́ni tó wọ bí.
Kò sẹ́ni kankan tó yàtọ̀ sí àǹtí.
Lẹ́yìn àṣàbí nìkan ló wà ní. Everybody ò lè wọlé.
Bàbá yẹn jẹ́ ìrọ̀rùn máa parí.
Wá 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 wá. Báwo bí kò wọ dáadáa wò láti lè ṣe.
Irú aláìní sí gbogbo ẹ̀ kò sí kankan.
Oya, ẹ bá lọ síta.
Aláìkò sówó mọ́ ẹ.
Ṣé àwọn ẹ̀dẹ̀ ṣọ́ọ̀bù?
Àṣàbí náà wọlé tiẹ̀. Àṣàbí ìjọba mi ní ọjà rẹ ìyá mi ẹrú rẹ. Ṣé o bá mi rí owó kankan nígbà tí mo bá yìí wá? Torí pé bàtò wà á bí àwọn ọ̀dọ́ kó ẹ̀ wọlé náà.
Ṣé àmọ́ kí ló dé máa ń sọ̀rọ̀ báyìí? Èmi nìkan ni mo wà ní látẹ̀kọ̀, kò sí tó wọ bíbá.
Fátà owó mi rọ.
Àwọn ọmọ ẹgbẹ́ mi jáde màmá, èwo ni gbogbo yẹn? Nítorí mọ̀ pọ́n ilé pẹ̀lú ọ̀gá. Ọ̀gá mi sọ̀rọ̀ ẹ̀ tún sọ pé èwo ni gbogbo ọ̀gá mi yẹn bá sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ṣé mo mọ tó ń sọ ni? Ẹ wá, ẹ wá, mi ò fọ́ fún yín ọ̀gá mi.
Àṣàbí, jókòó.
Kí ló ń ṣẹlẹ̀?
Gbé owó yẹn.
Ṣé ẹ fẹ́ máa fọlẹ̀ lọ mí sí?
Mo ń ta ló gbé owó ẹ̀ bí.
Owó èwo?
Ayé ṣe bí ọkùnrin. Ẹ ṣá gbogbo ara ẹ̀. Ẹ wọ gbogbo ara ẹ̀ fún mi.
Ṣe báyìí. Ẹ gbà mí lọ́wọ́ sí àwọn.
Màmá, ibi tó bá wà inú ẹ̀
Ṣé ẹ wá èmi?
Ẹ bọ́ sí o.
Kí ló dé 1 million sí ọ̀nà ọmọdé owó ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí.
Fàájì òsì sára rẹ̀.
Kò sí gbogbo owó yẹn mo ti wò, kò sí nǹkan.
Wá kò tí ẹ lè kó sára láì ṣe dọ́là. Kí ló wá báwo lówó ṣe rí? Kí ló ń ṣẹlẹ̀ lágbègbè yìí? Kí ló ń kù?
Fáìtà.
Aláì.
Ẹ fún fa ṣe. Ẹ ṣe bí ọkùnrin.
Bàbá.
Wọ́n ní ẹ máa lọ. Èyí ò mójú ni.
Àtiwọ́ náà.
Tíwálè olórí lọ. Bàbá ìbẹ̀rù sọmọ náà. Ọ̀gá tíá. Tíwálè.
Àṣàbí tó ń sa dọ́là.
Ẹ má fọwọ́ kàn mí. Ṣé màá má fi owó yín kàn mí? Ẹ̀yin fi olè lọ èmi. Ẹni káwọn mo ṣe yín kó máa search mi, kó máa tẹ ogun ara mi. Ẹlẹ́mi ni mo mú owó yín, ṣé àmà. Ṣé mo ṣe wá sí ìbáyìí ni?
Àṣàbí máa ní sùúrù. Nígbà tí mo ṣe sórí àwọn tó rí yẹn, àwọn owó ló lé o sẹ́kẹ́tìrì mi ni 20,000 ló wọ́ ẹ̀, òun wọ́sọ 30,000. Àwọn ló jí i. Tí màá ṣe nǹkan bẹ́ẹ̀ yóò gbé ilé wọn jáde ni.
Mi ò nǹkan tẹ́ fi lọ mí yẹn ti wá pọ̀ jù, mi like ẹ̀.
Fáìtà yẹn gangan á mú ọba gidi ni.
Mi like Mi like
Tí wọ́n bóyá máa ń ranjú ni. Ṣé tí màá dẹ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ kò ní láìka. Àṣàbí tó ṣe dọ́là. Ilé kí tèmi ilé ìwé ó pé.
Mi tí mo ti rò pé gbogbo eré mo fẹ́ wá bá yín ṣe bíbá ilé ẹ̀kọ́ ti gba spirit mọ́ mi lára.
Omi òkun ni wọ́n mú tán. Àṣàbí má bínú.
Ẹ wò, ẹ wò, ṣíàmà, ẹ máa compensate mi.
Mélòó?
Owó tó máa fún mi ó gbúdọ̀ gara.
Ó pọ̀ gan-an, ẹrù ní ẹ tó bá rí ẹ tí ò bá ranjú ń parọ́ ni. Lẹ́kún yájú ní orí ni ó pọ̀.
Bó bá tilẹ̀ fojoojúmọ́ ró lè jà ó.
Màámi, ẹ ti ń jẹun ni. Ẹ kú gbádùn.
Ó ti tó ń jẹun tán.
Ẹ̀yin dẹ̀ lẹ kú gbádùn.
Ó yá, ó yá, ó yá, wá jẹun.
Ẹ wo, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló bá mi báyìí, màámi. Ẹ wo, wọ́n ròyìn ọmọkùnrin kan fún mi. Wọ́n ní ó gbé dání gidi gan ni. Ṣé dẹ̀ mọ̀ bí mo ti sọ fún yín lọ́jọ́ mẹ́ta yìí? Ní mọ́tò tí mò ń lò yẹn ó ti sú mi, mo fẹ́ change ẹ̀, mo fẹ́ gbé yẹn fún yín kí n lè ra tuntun mi.
Ajẹ́pàlà tí mo lámọ́jú ṣe nìyẹn. Mo lálàá pé mo rí ẹnu ilé ńlá, owó kún bẹ́ẹ̀ báyìí rẹpẹtẹ.
Yé! Ajé o, mọ́mí yẹn náà dáa. Ìyẹn gógó lọ bẹ̀, ìyẹn gógó là ń wá, màmí. Mo sọ fún yín pé gbogbo àwọn ẹ̀ṣà owó kéékèèké tí mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta mi ò like ẹ̀. Àwọn owó ńláńlá yẹn gangan ní kókó, màmí.
Kò burú.
Àbí? Ẹ wo, ẹ jẹ́ kí n tètè wá máa lọ. Ó dàjọ́ lọ.
Ó dàjọ́ bọ̀. Wọ́n ti dọ́mọ ayé, wàá lọ re, wàá bọ̀ re.
Àṣẹ.
Kọ́ ní kọ́ ẹlẹ́sẹ̀.
Àṣẹ. Ó dàbọ̀ mú yín náà, màmí.
Gbọ́dọ̀ lọ rí, ó gbọ́dọ̀ bọ̀. Bẹ́ẹ̀ ọmọ ayé ni, kò sí ní táyé máa fi ṣe. Owó ńlá ni kò gbé bọ̀, owó ńlá. Gbogbo tó bá fi sára kó bàjẹ́.
Tí a bá ń gégi nígbó, ká fọ̀rọ̀ rora, ká fọ̀rọ̀ rora ẹni wò ká tó gégi nígbó. Bó kú kó ṣe rere o yóò yọ sí ọ lára.
Mr. Adébọ̀. Ọ̀gá ò tí dára lóhùn.
Wọ́n ní wọ́n lálejò látàárọ̀ ní ọ̀dẹ̀ tí kúrò ń bẹ̀ sọ̀rọ̀.
Secretary, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ò tí dára lóhùn.
Ẹni yẹn ò tí ì lọ.
Látàárọ̀. Irú àlejò burúkú wo nìyẹn láàárọ̀ kùtùkùtù? Bóyá kó lọ sọ fún ọ pé àwa ti ṣetán o. Ẹ nà án.
Kí n lọ sọ fọ́gà? Ẹ mọ̀ wà ọ̀gá yín o.
Kò sí nǹkan kan.
Kí n lọ sọ fún ọ.
Ẹ.
Ok.
Ah. Látàárọ̀.
Àṣàbí Ṣàgold, ah ah, ìwọ náà wò gbogbo ẹkún wọlá tó fi délẹ̀. Ọlọ́run ní jẹ́ kó ìfẹ́ ò ní ṣe mí léṣe.
Ah, ẹ̀yin ẹ tí mọ nǹkan kan.
Really?
Ẹ wo, mo múra yín wá ni. Ah, gbogbo eré, gbogbo different styles ni màá bá yín ṣe léde.
Wà wá mọ̀ pé mi gan wà lákò bí mi. Mo wà nílé fún yín, I'm ready for you.
Ẹ ṣáà tètè ẹ wá lọ páàkì àwọn ẹrù yín, ẹ já máa lọ.
Kò sí wàhálà.
Kò ṣáà sẹ́ni tó máa kó èrè yín.
Kò sí èmi, àkóso olúwẹ̀ wọn ò tí ì bí èmi mo ní ilé iṣẹ́ mi.
Ẹ̀hẹ́, ẹ̀yin lẹ́nu ibi iṣẹ́ yín. Ẹ̀hẹ́, ó yẹ ẹja máa.
Just give me a little time kí n sort nǹkan pẹ̀lú àwọn staff mi tó fẹ́ lọ síbì kan. Yeah, just that, kò ní pẹ́.
Every time tí bá ti wá bíbá ilé máa fún mi ní excuse.
Má worry, má worry. You crazy? Ṣé kò yẹ kó gbọ́ response mi kó tó wọlé wá ni?
I'm sorry, sir.
So what's your problem?
Mr. Debo àti accountant wọ́n fẹ́ rí yín, sir.
Okay, tell them to see me, boss, but use your brain next time.
I'm sorry, sir.
Má worry jọ̀ọ́, jẹ́ kí n sort nǹkan pẹ̀lú àwọn staff mi. We'll be going, eh?
Okay.
Just a few minutes. Yeah.
Ara ẹ̀ náà lè kọ́ ló ti fún yàn. Wọ́n ní kẹ́ wá o.
We are sorry, sir. And before the time goes, and we decided to come and pick up the money.
Okay, it's okay. Ẹ lọ gbé wà ń bẹ́ẹ̀.
Sir, mo ti forward write up yẹn sí mail yín, so mo fẹ́ kẹ́ bá mi cross check ẹ̀ kó tó di pé màá send it out.
Oh, that's good. I will do that and get back to you. All right then.
Yes, sir.
Sir, ṣe change bag ni, sir.
Are you crazy? Stupid question ló ń bèèrè lọ́mọ yẹn. Kí ni mo máa change báàgì fún?
Yeah, the bag is empty, actually.
Ó ṣe kí ni?
Kò sí ọ̀kan bẹ́ẹ̀, sir. The bag is empty, sir.
Empty. You're trying to tell me nonsense. Ó dẹ̀ pé nǹkan ti ṣe yìí, baby. Gbà mí yìí. Àwọn ará bí máa fẹ́ kó bá mi. 15 million owó ṣẹ́tà àti ṣe náà ń sọ̀rọ̀ ẹ̀ yìí o.
Ẹ́ kí ni ẹni sùúrù? 15,000 àbí 15 million?
15 million.
Yeah! 15 million.
Ọ̀gá, kò sí ìkókó ń bẹ ẹ̀.
Ẹ̀hẹ́. So kí lẹ wá ń sọ, kí lẹ ń tẹ̀ láti sọ fún mi bẹ́ẹ̀ yẹn? Kò sí nǹkan bẹ́ẹ̀. How is that my business?
Ọ̀gá, mo ń gbárùn yín níta ní sà, kí ló ṣẹlẹ̀ sà?
Ẹ̀hẹ́. Owó tí a jọ gbé síbí lánàá ń bolẹ̀ kò sí.
Sir, but anybody ò ní access sí ọ́fíìsì yín láàárọ̀, ẹ̀yin náà lè ṣílẹ̀kùn bí láàárọ̀.
Of course, but kí ló ṣẹlẹ̀ sówó? Owó ta ní kẹgbẹ́ lọ sí bank láàárọ̀ yìí.
Ẹ̀rọ fóònù kẹ́gbọ́n ọlọ́pàá jáde. Owó ni wọ́n gbé 15,000.
Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
15 million ẹ wọ́n ṣe.
Fèmi àti wọn sílẹ̀.
Ọ̀gá ṣe ti dọ́wà yín sà.
Ẹ wò ó.
Abẹ́ ìgbé lórí lánàá ni, sir.
Ó ní kí n wá bẹ́ẹ̀ chia. Let me tell you guys, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Àfi tẹ bá.
Ẹ wọ́wọ́ jáde gbogbo wọn dànù. Àwọn olè. Ibi tẹ́ ẹ gbówó sí ẹ̀ sọ, ọ̀gá. 15 million.
Hello? Ẹ gbé jẹ́ kí n mọ̀ràn. Will you keep your mouth shut? Ẹ jẹ́ kí n mọ̀ràn jàre. Hello, inspector.
Ṣé bí dẹ́bọ̀ bá tán ojú ìwọ̀fà àdàpàwù. Ẹ̀wọ̀n ló kó mi ṣògbére o.
Sir,
Yes, sir, sir.
agbọ́nsẹ́, oyin sẹ́, ojú olókun rẹ̀ kúndùkúndù. Besides ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin CEO company yìí, gbogbo àwọn staff yín pátápátá láti bi léèrè wọn ló deny. Besides that, wọ́n ní pẹ̀yìn nìkan lè ní kọ́kọ́rọ́ ọ́fíìsì yín and nobody can visit your office without your consent.
Inspector, má dá wọn lóhùn. Don't mind them. In fact, mo rò pé gan-an tọ́ṣọ̀ tẹ́lẹ̀ tọ́ṣọ̀ wọn yìí ẹ fọwọ́ ń pa wọn lára ni. Àwọn náà dẹ̀ ń dẹmọ fún yín. Deal with them. Ẹ handle wọn kí ọwọ́ ìyàwó wọn lára. Ẹni tó gbé owó yẹn máa jẹ́wọ́. Yes.
We have done all that. Now, it was also brought to our attention pé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, Ní visitor kan.
Okay.
Oh, eh? Oh yes, she is my girlfriend. Àjọ wọnú ọ́fíìsì ni. She was even on the seat at the scenario. Ó wà níbẹ̀ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ tá a wá owó tì. Yes, àdẹ̀jọ wọlé sọ́fíìsì náà ni.
Okay, fair enough. However, for the fact pé ó wà present níbẹ̀ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, it is only right and by law that we need to interrogate her as well.
Oh, well, if you insist, go ahead.
It's protocol. Mo ní láti bá wọn náà sọ̀rọ̀ kí n get one or two things out of it.
Go ahead.
Everybody tó bá wà níbẹ̀ ní ọ̀nà láti bá sọ̀rọ̀.
Go ahead and do that. No problem.
Thank you. So, máa fọ́ láwọn information kan tí wọ́n máa ṣiṣẹ́. Sir. Kọ́lá.
Atẹ́gùn ń wọlé káṣọ ní ẹ̀wù.
Àṣàbí Ṣàgóòd. Ah ah, ìwọ náà wò gbogbo ẹkún wọlá tó fi délẹ̀. Ọlọ́run ní jẹ́ kúkú ìfẹ́ ò ní ṣe mí léṣe.
Ah, ẹ̀yin ẹ tí mú nǹkan kan.
Really?
Ẹ wo, mo múra yín wá ni. Ah, gbogbo eré, gbogbo different styles ni màá bá yín ṣe lénìí.
Wàá wá mọ̀ pé mi gan wà lákò bí mi. Mo wà nílé fún yín, I'm ready for you.
Ẹ ṣáà tètè ẹ wá lọ páàkì àwọn ẹrù yín, ẹ já máa lọ.
Kò sí wàhálà.
Kò ṣáà sẹ́ni tó máa kó èrè yín.
Kò sí èmi, ah, kò sólúwẹ̀, wọn ò tí ì bí èmi mo ní ilé iṣẹ́ mi. Just give me a little time kí n sort nǹkan pẹ̀lú àwọn staff mi tó fẹ́ lọ síbì kan. Yeah, just that, kò ní pẹ́.
Every time tí bá ti wá bíbá ilé máa fún mi ní
Má worry, má worry. You crazy? Ṣé kò yẹ kó gbọ́ response mi kó tó wọlé wá ni?
I'm sorry, sir.
So what's your problem?
Mr. Debo àti accountant wọ́n fẹ́ rí yín, sir.
Okay, tell them to see me, boss, but use your brain next time.
I'm sorry, sir.
Má worry jọ, jẹ́ kí n sort nǹkan pẹ̀lú àwọn staff mi. We'll be going, eh?
Okay.
Just a few minutes. Yeah.
Ara ẹ̀ náà kọ́ ló ti fún náà. Wọ́n ní kẹ́ wá o.
We are sorry, sir. And before the time goes, and we decided to come and pick up the money.
Okay, it's okay. Ẹ lọ gbé wà ń bẹ́ẹ̀.
Sir, mo ti forward write up yẹn sí email yín, so mo fẹ́ kẹ́ bá mi cross check ẹ̀ kó tó di pé màá send it out.
Oh, that's good. I will do that and get back to you. All right then.
Yes, sir.
Sir, ṣe change bag ni, sir.
Are you crazy? Stupid question ló ń bèèrè lọ́mọ yẹn. Kí ni mo máa change báàgì fún?
Yeah, the bag is empty, actually.
Ó ṣe kí ni?
Kò sí ọ̀kan bẹ́ẹ̀, sir. The bag is empty, sir.
Empty. You're trying to tell me nonsense. Ó dẹ̀ pé nǹkan ti ṣe yìí, baby. Gbà mí yìí. Àwọn arábí máa fẹ́ kó bá mi. 15 million owó iṣẹ́ tá àti ṣe náà ń sọ̀rọ̀ ẹ̀ yìí o.
Ẹ́ kí ni ẹni sùúrù? 15,000 àbí 15 million?
15 million.
Yeah! 15 million.
Ọ̀gá, kò sí ìkókó ń bẹ ẹ̀.
Ẹ̀hẹ́. So kí lẹ wá ń sọ, kí lẹ ń tẹ̀ láti sọ fún mi bẹ́ẹ̀? Kò sí nǹkan bẹ́ẹ̀. How is that my business?
Ọ̀gá, mo ń gbárùn yín níta ní sà, kí ló ṣẹlẹ̀, sà?
Owó tí a jọ gbé síbí lánàá ń bò lẹ kó sí.
Sir, but anybody ò ní access ọ́fíìsì yín láàárọ̀, ẹ̀yin náà lè ṣílẹ̀kùn ní láàárọ̀.
Of course, but kí ló ṣẹlẹ̀ sówó? Owó ta ní kẹgbẹ́ lọ sí bank láàárọ̀ yìí.
Ẹ̀rọ fóònù kẹ́gbọ́n lọ́pàá jáde. Owó ni wọ́n gbé 15,000.
Ẹ̀wọ̀n lẹ́wọ̀n Fèmí àti wọn sílẹ̀.
15 million lẹ́wọ̀n ṣe.
Ẹ wò ó.
Abẹ́ ìgbẹ́ lánàá ni, sir.
Ó ní kí n wá bẹ́ẹ̀ kíá. Let me tell you guys, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Àti tẹ bá.
Gbogbo wọn dànù. Àwọn olè. Ibi tẹ́ ẹ gbówó sí ẹ̀ sọ, ọ̀gá.
Hello? Ẹ jẹ́ kí n gbọ́rọ̀. Will you keep your mouth shut? Ẹ jẹ́ kí n gbọ́rọ̀ jàre. Hello, inspector.
Bọ́ bá tán ojú ìwọ̀fà àdàpàwù. Ẹ̀wọ̀n ló kó mi ṣògbére o. Mi ṣògbére.
Sir.
Yes, sir, sir.
Agbọ́nsẹ́, oyin sẹ́, ojú olókun rẹ̀ kúndùkúndù. Besides ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin CEO company yìí, gbogbo àwọn staff yín pátápátá, Ti bi léèrè, wọ́n ló deny. Besides that, wọ́n ní pẹ̀yìn nìkan lèmi kọ́kọ́ ọ́fíìsì yín and nobody can visit your office without your consent.
Inspector, má dá wọn lóhùn. Don't mind them. In fact, mo rò pé gan-an tọ́ṣọ̀ tẹ́lẹ̀ tọ́ṣọ̀ wọn yìí, ẹ fọwọ́ ń pa wọn lára ni. Àwọn náà dẹ̀ ń dẹmọ fún yín. Deal with them. Ẹ handle wọn kí ọwọ́ ìyàwó wọn lára. Ẹni tó gbé owó yẹn máa jẹ́wọ́. Yes.
We have done all that. Now, it was also brought to our attention pé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ èmi visitor kan.
Okay. Oh, eh? Oh yes, she is my girlfriend. A jọ wọnú ọ́fíìsì ni. She was even on the seat at the scenario. Ó wà níbẹ̀ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ tá a wá owó tì. Yes, a dẹ̀ jọ wọlé sọ́fíìsì náà ni.
Okay, fair enough. However, for the fact pé ó wà present níbẹ̀ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, it is only right and by law that we need to interrogate her as well.
Oh, well, if you insist, go ahead.
It's protocol. Mo ní láti bá wọn náà sọ̀rọ̀ kí n get one or two things out of it.
Go ahead.
Everybody tó bá wà níbẹ̀ ní wọn láti bá sọ̀rọ̀.
Go ahead and do that. No problem.
Thank you. So, I'm a follow information tí a ṣiṣẹ́.
Òkùnkùn ṣe rere yóò yọ sí ọ lára. Bó o sì ṣe rere, yóò yọ sílẹ̀ fún ọ. Èrò tètè jí, èrò jẹ́lẹ̀ ó mọ́.
Hello. Hello, Yalaje.
Tara
Ibo lẹ wà? Yalaje, ẹ má lọ dá èmi dúró o. Ẹ má lọ dá èmi dúró sí bí o, Yalaje. Mo ní tí mò ń lọ o. Ibo lẹ wà gan? Yalaje, ẹ má pẹ́ o. Ẹ má pẹ́ o.
Ẹ ṣàṣì. Fún méjì. Jẹ́bi àfà.
Owó ńkọ́?
Ṣùgbọ́n wà. Gbọ́dọ̀ tí wàá ta ilé.
Ẹ wá mi.
Wọ́n ní o mọ́jà wá. O tí mọ́jà lẹ̀ gan, o tí dìlíbà, o tí ń béèrè wo.
Èmi ò lè fọjálẹ̀ tí bá ti rówó o. Ìyá Alájẹ́ ló lọjà, èmi kọ́ mo lọjà.
Mú kí ni wájà rẹ.
Ẹ wọ ẹ gbágbára lẹ̀, èmi ò lè fọjà ilé ilẹ̀ tẹ́ bá ti mówó wá.
Ṣé lórí pé kò mọ́jà wá àti gbàgbára sókè sí o tún ní ká gbé lẹ̀?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ah, ah, kí ló dé? Ẹ wá rajà lọ́wọ́ ẹ, ẹ mowó dání, ẹ wá ní kó táwọn. Ṣé fẹ́ gbàgbá tiẹ̀?
Wọ́n làwọn ti ṣépè fún wọ́n làwọn ṣépè fún ẹ.
Ṣé yàwó èrè ni? Òkè òkè, tó bá bí ẹ̀rẹ̀, tó bá bí ẹ̀rẹ̀, wọ́n má gbowó ẹ̀.
Èmi ò tẹ̀lé fọjà ilé tí bá ti ẹ mówó wá.
Ogún mọ̀ Yàlájẹ, tó bá bí ẹ̀rẹ̀ má gbowó ẹ̀.
Débi wá ṣo gbádùn ṣó ń wá ní stéètì ni.
Ó dà kàn ti ṣépè fún wa bí. Ó dà pé ìyá wèrè.
Ṣo gbé ṣúgà sínú ni?
Ah, ah, ó dà, lọ mú gbà yẹn.
Pẹ̀lú wà lórí ẹja.
Lọ mú gbà yẹn.
Pé wọ́n fi ẹ́ ṣọgbà. Ọgbọ́n yìí máa ń sọ fún ẹ, wọ́n máa ń gbé ẹ níbẹ̀ pé yá máa yẹ bòmí wò lẹ́kọ̀ọ̀kan. A máa ṣàkẹ́yẹ ṣe tó dáa tó dáa jẹ díẹ̀ wàá bá ń bẹ̀ ṣáá ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kúrò lọ́nà. Wo àwọn kọ́sítọ́mà lálùbáríkà ti dé. Àwọn kọ́sítọ́mà tó ṣú ó ṣòwò pẹ́ńsù jì.
Ẹjọ́ ẹ̀kọ́ Ẹjọ́ ẹ̀kọ́. Àwọn òṣè kọ́sítọ́mà lálùbáríkà.
Láàárọ̀ kùtùkùtù wọ́n máa pa ẹ pàṣẹ fún jàjọ.
Wọ́n fi ẹ́ ṣọgbà ni mo blame ẹ.
Ó dà
Wọ́n fi ẹ́ ṣọgbà ni ace kó bẹ̀. Ọmọ ìyá mi.
wọ́n bí yín rè. Àwọn kọ́sítọ́mà wọ́n wá gbà àwọn kọ́sítọ́mà ẹ̀ láàárọ̀ wọ́n máa kọ́ lọ́wọ́.
Àwọn ilé tó fi ṣọgbà.
Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀?
Aṣàbí.
Èmi náà ni. Wọn ò ní fẹ́ lómi ṣe mí.
Ẹ ó fọ́ o. Aṣàbí kẹ̀ àbí kan náà. Ó fọ́ o.
Àṣàbí.
Dẹ́bì.
Ìwọ ló ní mọ́tò yìí.
Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún.
Wàláì, mo rí ẹ, mo yó, mo bì ápì lọ́wọ́ kan.
Lóòótọ́.
Àṣàbí, o ti ń ṣàdọ́là òde sọ fún wa.
Mo ti ṣàì tó ju dọ́là gan ni.
Ológo ọmọ tó ń sọ.
Yé gbà yìí.
Ó pọ̀ lẹ̀ gidi gan ni o.
Ó pọ̀ yẹn yẹn.
As in, ó pọ̀, ó tún dànù. Ìyá Alájẹ dà?
Ìyá Alájẹ́ ò sílé o, ṣé imú kan wá ni?
Irọ́ o, èmi ò mú gbogbo yẹn mọ́.
Àṣàbí, ó ti ga jọmọ ọ̀tá ẹ lọ. Èèyàn ni wọ́n ò ṣe rò.
Confirm, confirm.
Ọ̀rẹ́ mi ò ní ti pa kí rọra máa tẹ̀lé ẹ kiri.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Mo kàn ń kọjá lọ ládùúgbò yìí. Mo á sáìtì yín bí báyìí. Mo wá wòye pé ojú tó ti mọ ni rí, ṣé ẹ mọ̀ kò lè sọ pé òun ò mọ ni mọ́.
Bẹ́ẹ̀ni ó dá ẹ̀mọ̀ èèyàn kan dẹ̀ mọ̀.
Mo ní ṣe ní kí n sáré dúró kí ẹ̀yin tèmi. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ máa bì happy bí báyìí lẹ́yìn.
Ó yá Àṣàbí ṣàdọ́là ọmọ tó ń sọ.
Ó yá, ó pọ̀ lọ́wọ́ mi sẹ́.
Ọ̀rẹ́ mi, mo rí ẹ, mo bì ápì.
Ọmọ wa wo mọ́tò nínú ọkọ̀ yìí.
Ẹ wúde gbé Ẹ bá wo ọmọ má ìka tọ́ra wa.
Irú mọ́tò sọ̀fì lélẹ́yìí. Ó pọ̀ sẹ́. Ẹ ó yàtọ̀ sí wọn sẹ́. 20 million mọ́tò yìí.
Wúde.
20 million kẹ. Mọ́tò 50 million lówó yìí.
Ẹ gbàgbé 10 million.
Ó jọrọ mọ́ṣọ́ ṣọ́ọ̀bù.
Ó
Ó yá, màmí jáde tán.
Ọmọ tó ń
Màmí jáde tán. Màmí jáde tán, èèyàn ní ẹ gbá yìí.
Ó pọ̀ tó bá ní di pa ṣàrọ̀ra pè mí.
Ìwọ ìwé ló fẹ́ fi ṣe bí èèyàn ní ẹsẹ̀ àmà ríra. Àwọn orí. Kò ní bàjẹ́ fún oníṣubú dànù. Àwọn ológo Ọlọ́run. Gbá èèyàn ní Ọlọ́run. Má fọ̀.
Kò pẹ́ dà fún yàn.
Àṣàbí ṣàdọ́là ṣàpáǹsì. Oníṣubú dànù. Ọlọ́run gbá èèyàn ní ẹ. Àṣàbí ní sẹ́. Àṣàbí ní sẹ́. Àṣàbí ní sẹ́. Àṣàbí ní sẹ́.
Ventus àbí kí ló pè náà?
Ọ̀gbẹ́ni.
Ventus àbí kí ló
Gbàgbé Ventus, ọ̀gbẹ́ni, kówó jáde.
Ẹ̀rí alájẹ ó gbọ́dọ̀ pẹ́ o.
Ọ̀gá mọ́ wá Kí ló ń ṣe? Ṣé lè gbádùn? Kájé wájà rẹ ṣo gbádùn ṣá.
Níbo?
Owó dà.
Ó dẹ̀ pé orí èyí abẹ́ ìjà Níbo?
Oore mi àbí? Oore mi.
Wọ́n bí yíyẹ.
Táyé lè wọ́n ti mélèé wà.
Ó lè mọ́wọ́ lórí bòbò.
Pẹ̀lú ìyàmùtù, wàá fi já pátá jẹ gbogbo ẹ̀. Máa já gbogbo ẹ̀ dànù. Orí kan tó ń jọ ẹ lójú. Máa fẹnu jẹ bọ́ta.
Ó ti yẹ. Blocking. Ìyára ìyá.
Táyé yóò yá wèrè ṣá. Kíni? Kíni? O lè lọ bẹ́ẹ̀. O lè lọ.
Action.
O lè lọ. Fílẹ̀. O lè lọ. Ọ̀sẹ̀ ẹni pé owó jáde bẹ́ẹ̀.
Ah ah, filẹ̀ DP dàpọ̀ níṣẹ́ ó pọ̀.
Ṣé wà? Kí ló ń ṣẹlẹ̀?
Aláìmọ̀ wá pa. Ìròyìn kan ló bá mi lójijì lémi tí mo fọ́ fún wọn ní sáré wá gbé ẹ débẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé àwọn Àṣàbí? Ọmọ ẹlẹ́ja dúdú.
Àṣàbí kan náà. Kí ló ṣe?
Aláìmọ̀ yẹn wá sí ghetto lé níṣẹ́ tẹ́ bá rí ọmọ yẹn. Wọ́n yẹn ti gbéra gan. Ó gbé bàbá ọkọ̀, bàbá ọkọ̀. Venza lọmọ yẹn gbé wá ká mọ́ ghetto sẹ́. Tó kàn ń ṣe flapapa tó tún fáwọn boys lọ́ndẹ̀ pa pókè ẹ lọ́ fi ṣe fàájì. Aláìmọ̀ fọ́.
Jóná, ṣé òótọ́ ni news tí mò ń gbọ́ káàkiri pé ọmọ yẹn ti ra mọ́tò ńlá, ó ti kọ́lé?
Àlàyé kò lórí ẹsẹ̀. Ojú mi ló ṣe báyìí, ó ṣàgbà wọn ni. Àṣàbí ti gbéra, ó ti gbé.
Ẹ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sórí èmi máa jẹ́ṣẹ́ ọmọ yẹn. Mo tí máa jẹ́ṣẹ́ ọmọ yẹn, màá lè wọ́ kí owó ńlá náà. Nǹkan tó wà lọ́wọ́ ọmọ yẹn kò ń ṣe nǹkan tó nìkan gbọ́dọ̀ dà jẹ, àbí kí ló fi?
Dàpọ̀ níṣẹ́. Alábípò ti mọ nǹkan tó wà lọ́kàn mi ni. Sórí àná tó ń ṣe mọ tó ń ṣe flapapa, mo ti wò pé ah, mo ti ro one on two pé kí la lè ṣe o, 1 plus 2 mi báwo la ṣe lè wọ́ kí lára ọmọ yìí o. Mo ṣe ní kí n gbé ẹ débẹ̀.
Ó mọ nǹkan tó máa ṣe pé sórí ó kéré gan. Bàbá mi get nọ́mbà ẹ̀ àtàdírẹ́sì ẹ̀ in case mo lè wá délé tí n bá bá màá lè pè sórí aago. Ọmọ tuntun ń ṣàkópa jẹ.
Ó yá.
Kí ló wà ń bẹ̀? Iṣẹ́ ẹ̀ ló kéré jù tí n bá ti lè rí báyìí, eye contact, gbàgbé.
Filẹ̀.
A máa ṣe.
Dàpọ̀ níṣẹ́ ẹ̀mẹ́lòmíì wà.
Ó máa larí mọ́.
Finest boy with sweetest mouth, ó pọ̀ sẹ́.
Ìyá ẹ̀ lọ.
Ọlọ́run.
Ìyá ẹ̀ máa larí mọ́.
Àfi kó larí mọ́, ọmọ yẹn ti pọ̀ o. Àṣàbí.
Ṣáàbí mi get nọ́mbà. Get nọ́mbà ẹ̀.
Ẹlẹ́dàá. Àṣàbí dájọ́ ń fa jẹ̀dí fa gbá fa.
Fi sórí lẹ̀.
Ah, ọmọ mo rún sẹ́ mo rún.
Ọlọ́run Àṣàbí.
Kola. Ashabi. Is a yes or no?
Okay.
You are here. Very well. Okay. Although engineer ní pé òun mọ̀ wọ́n pa owó tó ń wá. However, you were present at that scene níjọ́ tó ń wá owó, which makes you a suspect by law. During la ṣe invite ẹ wá sí police station.
Mi ò mọ nǹkan kan pa owó tó ń wá. Lọ́jọ́ tá à ń sọ yìí, nínú ọ́fíìsì yẹn lèmi àti ẹnjìnà Ọlátúnjí wà. So ibi tí wọ́n fẹ́ wá owó wọn sí, kọ́ lọ wá síbẹ̀, kò kàn mí. Mi ìdẹ èmi àti wọn ò jọ kúrò bí tàjọ wà gan. So báwo ló ṣe kàn mí?
All right. No problem. We're going to follow due process. Kola, take a statement from her. Yeah? About statement at all. You return her here to my office.
Okay, sir.
So, Ashabi, you know how it is. You have to write a statement. And that's because you were there in Joto Shele. Sure me, yeah? And that's just due process. Huh? It's required by law. Nothing against you. So, to the court, you come back to my office and see me.
Okay. Ó ṣe gan.
Àṣàbí again. Àbí girl yìí ní spiritual power tó ń lò ní? Well, we shall find out.
Àtẹ̀kùn láti wà ń bíbáyìí over 2 hours. Àárí sínú. Àárí ó kàn dá wa dúró sí bíbáyìí. Ṣáà ní nǹkan mìta fẹ́ ṣe mọ́ ni.
Pé calm down. Every time wọ́n á sọ fún mi pé ah, calm down.
Ìwọ ni ẹ máa ní kí n calm down, kí n calm down gbogbo gbà. Ẹ dẹ̀ máa ṣe nǹkan tó ń dùn mí. Ṣé pé bíbáyìí la fẹ́ lo gbogbo ayé wa sí ni? Ẹ jẹ́ ká máa ṣe.
Pé ayé ò máa le báyìí. Kí là ń kánjú fún? Ibi tá à ń lọ náà kì í ṣe pé tá a bá débẹ̀ a fẹ́ padà lọ sílé. A máa sùn bẹ́ẹ̀ náà ní so kí wá ní gbogbo kánjúkánjú, ó lè jẹ́ pé oúnjẹ tó fẹ́ lọ jẹ ń bẹ̀ ni.
Ilé òun ṣọ̀rọ̀ oúnjẹ, but at least àti ẹ̀ mú. Ó ti sú mi jọ.
Ẹ̀yin babes.
Ee, kí ló dé òde wá dá wa dúró látẹ̀kùn?
Ẹ má bínú, àwọn guys yẹn náà ni àwọn ló dá mi dúró.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti gbé wọn condition, máa gbé wa ń bí mi.
Ah, really?
Ọlọ́run.
Ó better. Ṣé wàá tán nísìn? Ká ní pé kò clear deal yẹn tán. Inú òrùn náà kọ́ la máa dúró sí, gbogbo makeup tá a ṣán mójú nísìn, ó máa ṣàn dànù.
Ká máa rìn lẹ́gbẹ̀ẹ́ títì, ṣe é pé mo ti ṣe. Ẹ̀hẹ́n, lest I forget. Ẹ guess ẹni tí mo rí náà. Ẹ guess.
Tani náà?
Àṣàbí.
Àṣàbí.
Kí ló wá ṣẹlẹ̀?
Ìgbà tó wá rí kọ́, ṣó wà wọ́n bẹ́ẹ̀dì? Ó ṣáà ti dúró sọ́wọ́ ẹ̀, kó máa ṣayé ẹ̀ lọ.
Ó ju wanted lọ. Mo rí Àṣàbí nínú Venza.
Venza. Ta ló gbé sẹ́gbẹ̀ẹ́? Ta ló gbé sínú Venza?
Òun ló wà fúnra rẹ̀. Ọkùnrin wọn ló gbé sẹ́gbẹ̀ẹ́?
Ìkan náà ẹ̀gbọ́n ẹ̀ ló máa ní.
Àṣàbí wọn Venza.
Ìran wọn ò lówó náà, ṣé ó máa ṣàbí ló dé ṣe mẹ́rin pé ó mọ̀ wọn rárá.
Family Àṣàbí wo ló ní bí kò fọ́n ni láti bò láti.
Ó confirm ẹ̀ fún mi pé òun lòun ní o. Irọ́ ni jọ́. Irọ́ ni. Mo tún rí wo mọ́tò báyìí tọkọ Àṣàbí lé lórí. Ṣáṣá Venza, ṣáṣá tó.
Omi pé orúkọ Àṣàbí ló wà nínú pépà.
Ó fi hàn mí báyìí, mo rí Àṣàbí lọ́kọ̀ sórí.
Mo ti kàn.
Ah, girl yìí ṣá. That girl, her way no pure at all. Her way no pure at all. Kó má lọ jẹ́ kó ti lọ tọwọ́ bọ̀bọ̀ bọ̀ kan bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ pé Àṣàbí gidi tó bá ti rówó bó máa máa ranjú, ó máa ṣe bí wèrè bẹ́ẹ̀ tí nǹkan wà lára ẹ̀.
Ẹgbẹ́nu dákẹ́jàre, gbogbo ìgbà wọn la fẹ́ ṣe lè dà? Èmi rè é sìn, oúnjẹ ni mò ń jẹ kiri ni mò ń jẹ kiri. Ẹ jẹ́ káwọn náà bọ́ sórí street káwọ́ bí tá ti máa rówó tá máa ti ra fẹ́ǹsà náà. Ṣé mo fẹ́ jẹun kú ni? Ṣóúnjẹ lèèyàn mi máa fi gbogbo àjọ ayé mi jẹ ni.
Bíi pé calm down. Calm down like this.
Mi ò fi mí lẹ̀. Àṣàbí.
Oh, ibo làṣàbí
Ó ti ẹ̀ kọ́kọ́ ra máa wá òun lọ Venza. Gbọ́dọ̀ ti fẹ́ rí.
Sọ bó o ṣe ṣe ti bí òsì mi.
Yeah.
Ojú ẹsẹ̀ náà ló lè rí tọ́wọlé sórí àkáǹtì. Ló burú fún ọ.
Àmín.
Ọ̀rọ̀ yóò máa dayọ̀.
Àmín.
O ò ní ṣubú dànù.
Àmín. Àmín.
Ẹ tó dá tẹ̀mí ò ní kọlù ọ̀. O wà ní bùrìbùrì tí wọ́n bá wojú ẹ̀sìn.
Àmín.
Àwọn tọ́la yóò ní fọgbà fún ọ lóúnjẹ. Òun ṣe mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Àmín.
Báyìí tó wá rí lórí iṣẹ́ tó gbé fún mi.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tó ní kí n bọ̀ bẹ̀rẹ̀ sí. Mo ti bẹ̀rẹ̀ o.
Tọmọ yẹn àbí?
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tó jáde lórí rẹ̀ ẹja ni kì í sàkàn. Nǹkan tó lágbára ni. Àwọn tó láyé ní kí n sọ fún ọ wípé ọmọbìnrin yìí àjàgà ayé kan bẹ lórí rẹ̀ tó ń rù kí. Ọ̀pọ̀lọpọ̀ ló sì wà bẹ́ẹ̀ káàkiri lórílẹ̀ èpè, òkú ayé ni wọ́n sì máa rìn lórí èpè bí èèyàn. Ọmọ wọn ti lò ó, wọ́n ti lò gbẹ́ rẹ̀, ó sì ti jàmọ̀lá orò.
Kò yé mi bàbá.
Ní tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé ọmọbìnrin tó ń wo ọwọ́ ayé ń bẹ lára rẹ̀. Wọ́n wá ní pé kí n sọ fún ọ kọ́ ọmọ lè bá kan tí ò yẹ kó kàn lára rẹ̀. Sọ ọmọ pé nǹkan burúkú ni kí má jèsè ó tójú ìyá rẹ̀ lọ sọ́run alákejì. Ó ní kánjú kú ọmọdé yìí o. Mo fẹ́ kó gbọ́ kìlọ̀. Wọ́n ní kó wá gbogbo ọgbọ́n kọ́gbọ́n tó bá dá. Ọ̀nà kọ́nà tó bá gbé gbà kọ́ yẹra fọmọbìnrin pátápátá kí wà àti kẹ́ mẹ́jọ ní nǹkan kan pọ̀ mọ́.
Kí n má fẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹni ọmọ fẹ́ mọ́. Èmi kọ́ ni mo sọ bí àwọn ayé ni wọ́n rán mi sí ọ. Tó o sì mọ̀ pé wọn ò gbọ́dọ̀ tó máa pé wọn ajá nítọ̀ mọ́ fún ọ lórí tàbí tèmi àti ẹjọ́ bàdé yìí. Ọmọbìnrin tí mò ń sọ fún ọ yìí tó bá ta iyẹ̀pẹ̀ kò lè lówó. Tó bá gbé tọ́rọ́ lé lórí kò ní nǹkan kan mú wálé. Bá gbé kàìkàì lé lórí òfo ní ọ̀bá bọ̀ ọbẹ̀. Tó ti gbọ́ ilé tó bá dàgbà tó wá fi ṣe ibùdókòó yóò di ẹkún. Ọ̀dẹ̀dẹ̀ tó bá wọ̀ yóò di ọ̀dẹ̀dẹ̀ òṣè. Ṣé nǹkan burúkú wá ní kẹ́kún ọmọ sọlẹ̀ nílé rẹ̀? Àwọn tó bí ọlọ́mọ ò ní fojú sunkún rẹ̀.
Èmi náà sì ní fojú sunkún rẹ. Ìgbọràn ọ̀sán jẹmọ rúrú lọ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ gbádùn mi.
Bẹ́ẹ̀ni.
Má bàa sọ̀rọ̀ mọ́. Tó bá ti pè ọ́, ọ gbọ́dọ̀ gbá aago rẹ̀. O ò tiẹ̀ gbọ́dọ̀ gbìyànjú àti fojú rí gan mọ́.
Àgbọ́yé bàbá. So, tó bá di weekend, màá send the balance to bí ẹ sẹ́yìn.
Ó tún send rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé yìí ọgbà mi jẹ́. Ọgbà mi jẹ́.
So ẹni kí n lé ọmọ yẹn.
Lé pátápátá. Lé iṣẹ́ tó ríran mi ni mò ń jọ̀nà tẹ́lẹ̀ dàlà fún mi ni mò ń tọ̀.
Ọ̀rẹ́ máa pè yín.
Kò ní bàjẹ́ fún ọ. Mo má bàa sọ̀rọ̀ mọ́ o.
Mo ti gbọ́ yín.
Dákun ìgbọràn ọ̀sán ìjọba orúkú lọ o. Oní tó bá rìn tó kó bá wa.
Look at you. Hmm? Owó ilé. Ó dàbí olè. Ó dàbí criminal. Ó kàn fìyà jẹra ẹ̀ for no reason. Kí ló dé? Ṣé ti rẹ́dí láti jẹ́wọ́ báyìí sí?
Ìgbówó ọ̀gá yìí lè fìyà jẹ mí.
O ò gbowó.
Ọ̀gá, èèyàn tí ò jẹ́ gbé òkú gbé o. Ẹ̀dẹ̀mọ̀ tó gbé owó yín, ọ̀gá. Wọ́n fìyà jẹ mí lásán ni.
Àbí wèrè ni ẹ? Mo mọ̀ ẹ́ tó gbówó mi, mo ń fìyà jẹ.
Ọ̀gá, ó lè jẹ́ girlfriend yín tẹ́ fi mọ́tò gbé ńjọ́ yẹn.
Ọ òkè Kọ́lá ti sọ fún ẹ.
Ìsàn àjọsọ wọn sá.
Hold on, ṣé ingrate bíi tiẹ̀ ló pè mí ni? Mo fi mọ́tò gbé girlfriend mi. So girlfriend mi á gbé owó wájú mi while I'm in the car. Mi dẹ̀ ní mọ̀ pé òun ni. Wèrè bíi tiẹ̀ ló pè mí ni? Àbí ingrate bíi tiẹ̀ lẹ́yìn méjọ pè mí? Now let me tell you something.
Màá ti jẹ́wọ́ ká tó bá jẹ́ mi mo gbé owó.
Ṣo mo mọ sáà tó ní kọ́ fi ẹ sí? Ẹ́ ẹ́ àwọn ordinary criminals ló wà ń bẹ̀, nítorí ẹ̀ ló yìí ṣe ń mí báyìí. Do you know what I'm going to do to you next? Hmm? Cell tí àwọn murderers wà yẹn, ṣọ́ọ̀ mi yẹ àwọn tẹ́tí yìí ń bọ̀, ṣọ́ọ̀ mi yẹ ibẹ̀ ló máa ń padà sẹ́nsìn. If I were you, ṣọ́ọ̀ mi yẹ ẹni tó lọ gbé owó yẹn fún, ẹni tẹ́jọ́ plan yẹn tó gbówó fún, ṣọ́ọ̀ mi yẹ, tell me where he is now. Káwọn kọ́lá lọ gbá omi wá fún mi. Unless, wàláì, aṣẹ́ bí film trick o. Ṣé wàá bá sọ̀rọ̀? Ṣé wàá gbọ́dọ̀ pé close mọ́ wọ ju èmi lọ? Ṣé wàá mi, ṣé wàá tẹ̀ nínú unless tí bá ní kó jù ẹ́ síbẹ̀ yẹn, kó tó bá ṣẹlẹ̀ sí ẹ ló ṣẹlẹ̀ sí ẹ o. Ṣe rẹ̀ pé àwọn wèrè tó wà ń bẹ̀ yẹn wọ́n hate yín, wọn ò like ẹ̀yin ọlọ́pàá tó mọ̀. Take him over there.
Ọlọ́run, mo wà relief gan-an bí ṣe rí ẹ. Ah, tipẹ́ tí mo ti ń wò pé, ah, ṣé wàá kàn dẹ̀ máa wá, wàá máa lọ, wàá máa wá, wàá máa lọ, mi tiẹ̀ ní rí ẹ. Mo mọ̀ báwọn èèyàn ṣe ń sọ pé wọ́n rí ẹ, wọ́n rí ẹ, wọ́n rí ẹ yẹn. Ah, tí n bá lọ rí ẹ, ó máa dùn mí gan. Ó ṣé gan.
Ọlọ́run ló ṣe. Ọlọ́run ló ṣe.
Thanks for the love.
You welcome. You welcome. Kó bá mi kí àwọn tó kù o.
Wọ́n á gbọ́. Wọ́n á gbọ́, ó ṣé gan. Yeah. Jọ̀wọ́ má bínú, ṣé o lè fún mi ní time díẹ̀?
Ẹ ṣé kò sí o?
No, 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 kò sí wàhálà.
Okay.
O ṣé. Thanks for the regard.
You're welcome.
Ẹ ṣé gan. Àṣàbí, sórí ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún ẹ. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń gbé mi nú tipẹ́tipẹ́ tí mi mọ bí ṣe máa ṣàlàyé fún ẹ.
Ọ̀rọ̀ wo nìyẹn?
O ṣé. Tí n bá sùn, ìwọ ni mò ń rí. Tí n bá jí, ìwọ náà ni mò ń rí. Mò ń fi ẹ́ lálàá ní gbogbo ìgbà. In a nutshell, mo love ẹ gan. Mo love ẹ, mo dẹ̀ ní feelings fún ẹ. Mo fẹ́ kí ká máa fẹ́ra wa.
Ìyá ẹ̀rọ Ọlọ́run bí ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ló sọ. Jọ, ó ti tó ìgbà wo tó ti ń ro gbogbo nǹkan tó ń sọ yìí?
Àṣàbí, ó ti pẹ́ o, Ọlọ́run. Mo ti nọ́ọ̀sì kìíní yẹn nínú mi ti pẹ́. Sórí tó bá ní opportunity, tó bá wo inú mi báyìí direct, nǹkan tí mò ń sọ fún ẹ ló máa máa rí. Ó ti pẹ́ tí mo ti ń rò.
Ọlọ́run, sórí nǹkan tó lè dùn mọ́ mi ni pé kò kàn gbà fún mi, má jẹ́ kí má rojú. Are you getting me? Kò gbà straight. Wàá dẹ̀ rí i pé èmi náà mi ní disappoint ẹ.
Kí wàá ní táìtù ta lè forúkọ ọ̀fẹ́ yìí o? Ok, bóyá ká fún ní ìfẹ́ òjijì.
Àṣàbí, má ṣeré, má ṣeré. Sórí eré tó ń ṣe yẹn, ó ń dùn mí bákan bákan. Ó dàbí pé o really understand the ṣe ń feel. Mo sọ fún ẹ pé mo love ẹ.
Dákẹ́ bẹ́ẹ̀! Are you mad or something? Ó dà pé orí ẹ ti dàrú. Àwọn wo ló sọ fún pé o like o ṣe kinní kan, o ṣe kinní kan? Oh, láti ọdún tí mo ti ń fi ẹsẹ̀ rìn káàkiri gbogbo àdúgbò yìí, ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ, tẹ́ ẹ bá ti rí mi, ẹ máa ń fi mí ṣe yẹ̀yẹ́ ni, àbó ti gbàgbé ni. Màá tún kí ẹ gan àti dá àwọn máa ń ní ẹ lára ni.
No, Àṣàbí, kò ṣe bẹ́ẹ̀. Ṣé gbogbo ìgbà tó ń rí mi tó ń kí mi yẹn, mo ń nurse feelings yẹn o.
Ṣé o pé mi ò mọ story ẹ ni? O fi pé mi ò mọ story àbí? Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ti bá sùn ní gbogbo àdúgbò yìí, gbogbo ẹni mo mọ. Ìwọ nìkan ló bá Kàfàyà sùn. Ìwọ nìkan ló bá Rẹ̀mí sùn, ìwọ nìkan ló bá Ṣákì sùn. Ìwọ wá sọ fún mi sìn pé ìwọ nífẹ̀ẹ́ mi. O tún ṣe títí títí tí o tún báyàwó bá lẹ̀ sùn torí owó.
Rúmọ̀ nìyẹn, rúmọ̀ nìyẹn.
Wo, mo ṣe mọ̀ pé ayé ẹ ìfábáyé kí n sọ̀kan tó wà lẹ́nu mi sí ẹ, ṣó ti gbọ́. Ṣú ara ẹ gidi gan, torí tínú bá bí mi, mo lè ní kó sọ kó dòwú mọ́ ẹ lójú.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, Àṣàbí. Sórí gbogbo àwọn tó ń sọ ń gbà yẹn, gbogbo wọn yẹn, Ọlọ́run ò kọ́ wa pọ̀. Sórí nǹkan tí mò ń sọ fún ẹ yìí, nǹkan tí mo mọ̀ ẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni o. Tó jẹ́ pé tó bá rò dáadáa, tó fún mi ní trial, ìwọ náà á rí i pé òṣì lè yà.
Èmi mo ráyè tí mò ń bẹ̀rù jọ. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ọjọ́ kí iṣẹ́ tó bá tún rí mi ní àdúgbò yìí, tó bá kí mi, máa fi mọ́tò máa fi fọ́ ẹsẹ̀ dànù ni.
Àṣàbí, dúró ná, one more time, one more time.
Mi ó dà kó ti yá wẹ̀.
Àṣàbí.
Tó bá gbẹ lásọ làwọ̀ o. Èèyàn kéèyàn tó bá wọ tútù sọ́rùn, ẹbí léèrè, ó ní nǹkan tó gbójúlé, ó ní nǹkan tó gbójúlé, ó ní nǹkan tó gbójúlé. Sọ fẹ́ gbọ́dọ̀ ọ̀rọ̀. Gbogbo orúkọ tó kọ wá fún mi pátápátá, kò sí kankan nínú wọn tó mọwọ́ tó mẹsẹ̀ nínú ọ̀rọ̀ yìí.
Nínú gbọ́n tí mo sọ yìí, bàbá?
Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn, ò mọwọ́ wọn ò mẹsẹ̀, bóyá kó o tún rò dáadáa.
Ẹ̀jẹ̀ sọ pé gbogbo wọn lẹ ti lẹ check, bàbá?
Ṣé wọ́n wàá parọ́ fún wọn ni? Òkú ọdún 3 ó kú ọ̀làjòjì sàárè. Èmi rẹ ti jọ ń bàbọ̀, ó ti tó jọ́ 3. Kankan nu wọn mọ́wọ́ wọn mẹsẹ̀.
Bàbá, ó ní orúkọ kan tí mo fẹ́ kẹ́ bá mi tún wò. Tí Àṣàbí yẹn, ẹ bá mi tún yẹn wò.
Ọkọ sí àyìn.
Ó wà ń bẹ̀.
Ọ̀dà Àṣàbí kí ló?
Àṣàbí, Àṣàbí.
Àṣàbí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bọ́rọ̀ bá rú ní lójú ilẹ̀ náà lábì léèrè. Kókó ọ̀bá sì ti jìnnà, ó dá mi lójú pé lákan ò ní kó, ìlà kan ò ní kó. Àṣàbí o, Àṣàbí o, Àṣàbí o, orí ò ní balẹ̀ kọ́ mọ̀ ròyìn àjà, ò sì ní balẹ̀ kọ́ mọ̀ rí nǹkan sọ. Bólógìní bá gorí àjà, bó ti ń wàrà ayé bẹ́ẹ̀ ni ọmọ wèrò ọ̀run. Ológìní ìjọ kìíní àná ẹ lọ rèé wò wá sásàbí ni.
Mọ ẹjẹ fi mọ́ pa o, mọ ẹjẹ pamọ́ fi o, ẹ̀sùn kan ò lè rí mi sún o, èdìdì kan ò lè ràn wá bọ̀rọ̀ ló dífá fún sọ̀rọ̀ gbé àwọn oníjókòó èyí táwa bá ṣe àṣegbé ó ṣùrùrù ọkàn rúru.
Àwọn ò gbọ́dọ̀ tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á.
Inú ọmọ ọ̀dà ẹ̀yin ní ẹ̀yin òjijì fìdí arógbá sọmọ balẹ̀, ẹyẹ ńlá tí ń ké mẹ́yẹ ní gbangba kò gbórógbó ẹyà jẹ fún mi ènìyàn mọ́bì. Ẹ ṣeun.
Òun
Àṣàbí kọ́ kò mọ́wọ́ kò mẹsẹ̀ nínú ọ̀rọ̀ yìí, ronú ẹlòmíì.
Kò tún ṣe kí n ṣàkà Àṣàbí.
Kì í sàṣàbí. Àṣàbí ọmọwọ́ kò mẹsẹ̀. Àṣàbí lọ́mọ jù láàrin gbogbo wọn. Wọn ò ní parọ́ fún ọ, wọn ò ní parọ́ fún ọwọ́ rẹ̀ mẹsẹ̀ rẹ̀ mọ́, gbogbo ara rẹ̀ lọ́mọdélẹ̀. Tí wọ́n parọ́ fún ọ ni? Ronú sẹ́lòmíì, ronú sẹ́lòmíì. Tó ti gbọ́, bẹ́ẹ̀yàn bá tọpa sí odò bí ọba dẹ́yìn ó tó mú olúwẹ̀rí pàdé jọ́ kan ṣoṣo. Tó ti gbọ́, ipasẹ̀ odò là ń tọ̀ yá ní dẹ́yìn ní jọ́kanjọ́kan olúwẹ̀rí ọ̀jáde sí wa. Àṣàbí ọmọ wọ́kọ̀ mẹsẹ̀ o.
Ẹ̀yin ẹyẹ tí mú mi lágbádá, ẹ kú ìtọ̀nà.
Ẹni mọ̀nà ní tọ́ òkú ẹlẹ́yẹ.
Ẹyẹ ni.
Àgbà ẹlẹ́yẹ.
Ẹyẹ ni.
Kékeré ẹlẹ́yẹ.
Ẹyẹ ni. Olórí, ẹ fàpèrè sí. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, mo rọ́wọ́ yín.
Ẹ ó ti di dandan kó rọ́wọ́ wa torí ò ṣe é.
Ohun kan, ohun kan ni agbẹ́ńké.
Ohun kan ni àlùkò ń fọ̀.
Odídẹrẹ́ nìkan ní gbé tiẹ̀ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà.
Kòwé ẹyẹ ayé, kòwé ẹyẹ àgbà, kòwé ẹyẹ lóru.
Bẹ́ẹ̀ ni, Àríkẹ́ Àṣàbí ńkọ́?
Ah, ó lọ bí iṣẹ́, ó di lọ́la kó tó dé.
Tó bá dé, ní kó má gbàgbé láti mú ẹ̀jẹ̀ tiwa wá o.
Ah, ó di dandan kó sun ẹ̀jẹ̀.
Lẹ́yìn ẹ̀jẹ̀ yóò ru ẹbọ kàǹkà fáwọn àgbà, ẹbọ kàǹkà tí kagúnláyà.
Kí ló ń ẹbọ? Kí ló ń ètùtù?
Màálù dúdú méje, ewúrẹ́ dúdú méje, àgùntàn dúdú méje, aṣọ dúdú méje, aṣọ pupa méje nínú igbá méje. Yóò wá ọkùnrin, ọkùnrin tó yanrantí tí kádàrá ẹ̀ kún. Tóyìn bá rí tí ń gbọ́ ọkùnrin báyìí pé ah, ọkùnrin ni. Tóyìn mọ̀ pé gbogbo ohun tó gbé wáyé ó kún. Wọ́n jọ láṣepọ̀. Lọ́ba tán, lọ́ba parí.
Ṣé kò ju bẹ́ẹ̀ lọ?
Ọ̀tán.
Àríkẹ́, ní kíákíá ni o, láàrin èní sí ọjọ́ 7, ó gbọ́dọ̀ kọ̀ wá lára.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kó tó tójọ́ 3, á kàn yín lára. Ó dàjọ́ lọ.
Ó dàjọ́ bọ̀.
Ó lọ re, ẹ bọ̀ re. Ẹyẹ kì í fò kó forí sọgi.
Àṣàbí. Ṣé wọ́n mọ̀ pé owó tó promise mi ò tí ì fún mi o?
TJ, mo ti sọ fún ẹ pé kó má worry. Tó bá di next week máa fún ẹ lówó ẹ. Ṣé mo ti jẹ́ lówó kan ti tẹ́lẹ̀ ni? Gbogbo wa náà la ní ìdòwò. Èmi ò fẹ́ máa fi ẹ̀ṣá owó sanwó fún ẹ mọ́. Àti mo fẹ́ máa fún ẹ láwọn owó ńláńlá, àwọn bíi hard currency, àwọn owó tó gara gan. Ah, ó tiẹ̀ mọ bó ṣe ń lọ.
Èmi kò rẹ́dà ti gba náírà mọ́.
Ó better.
Èmi kan fẹ́ upgrade. Bóyá ń jù wá ní dọ́là kí èmi kan máa gbà á ni.
Ọmọ òun wà pẹ̀lú ẹ, má fọ̀, má fọ̀ rárá rárá ni. Àwọn rí everything máa gbé. TJ, má fà, kí ló ń ṣẹlẹ̀? Kọ́kọ́ fi gbélé tó ń sọ yẹn lẹ́nu. Àwọn yẹn ò tiẹ̀ necessary rárá. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́? Kí ló iṣẹ́ wo ló wà nílẹ̀ báyìí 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 báyìí?
Àṣàbí ṣa dọ́là, iṣẹ́ pọ̀ ńlẹ̀ o. Iṣẹ́ pọ̀ ńlẹ̀. How many tó ní now? I'm always on the street ni. Mo bá iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀.
TJ.
Iṣẹ́ pọ̀ gan-an.
Alpha ó yá já mi sí.
Àwọn iṣẹ́ kékeré kan wà nílẹ̀, àwọn ọmọ ẹ̀ la lè gbé yẹn fún kò ń ṣe wọ̀.
Ó better, ó better.
Ṣó yẹ? But e get one of my padi wey just come from abroad. Yeah. But what tí mo ń sọ yìí, kó tó di pé ó travel out rárá, ìbílẹ̀ paraku ni tó yẹ pé ó kọlà sóhùn. Àwọn pàdé mi ti túṣì ń sí o, gbàgbé o. Ó ti túṣ gan. Ó yẹ ṣẹ̀wọ̀ Naija padà nínú anyway.
Ìbílẹ̀, ìbílẹ̀ tó gbé dání.
Ẹ gbígbé dání ẹgbà yẹn náà, bàbá tó ń bá ṣiṣẹ́ yẹn, ọmọ ẹ̀ ló fọ́ fún un.
TJ, gbàgbé, gbàgbé fún gbọ́ àwọn yẹn sílẹ̀. Kí ló kàn tèmi pẹ̀lú ìbílẹ̀ èèyàn kọ́kọ́ làsówó? Kí ló kàn mí? A ní kéèyàn náwó kó ní àwọn currency gidi lọ́wọ́ tẹ́ pé kò sí kó tó kàn mí pẹ̀lú ìbílẹ̀.
Ká ní pé ti currency ni, ọ̀bọ yìí he heavy. Well loaded tẹ́ pé bóyá dé gan, wọ́n ṣayé fáwọn èèyàn káàkiri.
Ah, TJ.
Àmọ́ nídìí o.
TJ, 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 ṣé yẹ kó máa ṣe mí báyìí?
Èmi gan rí gan mo fọ́ fún.
TJ, ṣé yẹ kó máa ṣe báyìí fún mi?
Ṣùgbọ́n náà mo jẹ ẹ tó fara balẹ̀, ó ṣe fetí gbówó báyìí.
Ó dà, ó dà, mo ti gbọ́.
Ó náà mo fi máa jẹ ẹ tán.
Ó dà, mo ti gbọ́.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀, farabalẹ̀, tó bá di ọ̀la, alẹ́ ọ̀la, ẹ me and you go gather go there. Má ti rẹ́rìn o, tójú bá yẹ jókòó máa yẹ ọ̀gá, máa wọ́n sẹ́.
TJ.
No fọ̀rọ̀ owó ṣeré o, pàṣẹ mi kó wà. Mo ti bú ẹ o.
Ah, ó like owó, ṣé wọ́n nìkan ni? Owó ti dé, money don come.
Drop mi kọjá máa lọ.
As in, I go spoil you.
Ó dùn sọ, ṣáà jẹ́ kó ṣẹlẹ̀ tán báyìí.
Já máa lọ, já máa lọ, já máa lọ, kò sí wàhálà.
Là ń sọ fẹ́ràn olówó ń ṣẹbọ ìwọ̀fà wẹ̀jẹ̀wẹ̀mú.
Ah, baby, ọmọ kan sún ọ. Ah ah, ojú rẹ̀ gún régé o lálẹ́ o. Àjọṣeré mojú ni. Mo ti lo kété rẹ̀ sára. Gbogbo iyèké ṣe pé gbogbo wọn ti mú lókè lọ kété rẹ̀, mo ti lo ògùn sí kété rẹ̀, mo ti lo àgbo. Lónìí o, àjọṣeré mọ́jú ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Èmi gan mú ẹ wá bíbá yìí ni.
Lóòótọ́.
Ah, èmi bad gan ni.
Màá wí sí ọ yí pé sórí ayé olómilé rẹ̀ ẹ rẹ̀ mí o, kété rẹ̀ pé sí mi lọ àti èyó àtomi àti gbogbo kété rẹ̀ lọ́ọ̀ mi.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ó yá, lọ bọ́ṣọ, kò jẹ́ ká bẹ̀rẹ̀.
Sórí bí mo ṣe dúró bẹ́ẹ̀, màá kọ́ fún ọ lọ́ọ̀kan àbọ̀ méjì. Ẹ o, for a start.
Iye gbogbo lèmi gan fẹ́.
Ayé rà sùn. Ó yá. Eight time mo ṣe yà o.
Ó yá, ó yá, yá, yá. Bó kò jẹ́ kájọ ṣe gbogbo.
Ah, ṣáà jòkó bẹ́ẹ̀ ni mẹ́bọ̀ bẹ́ẹ̀ ni, jòkó bẹ́ẹ̀ ni, jòkó bẹ́ẹ̀ ni o, mẹ́bọ̀ bẹ́ẹ̀ ni o. Ṣáà gbádùn èyí ó lélẹ̀, kété rẹ̀ lélẹ̀, èyí ó lélẹ̀, kété ah ọmọ mo ṣe ara mi ti lọ́nà gidi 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 gidi. Ah, ọmọ ẹlẹ́ni ó ṣe o. Mo sọ tí a iṣẹ́ rán. Who sent you ni mo sọ, mo bè lọ́rẹ̀ iṣẹ́ rán. Bámi sọ̀rọ̀ iṣẹ́ rán.
Èwo ló ń ṣe bọ̀bọ̀ tó kọlà sóhun yìí?
Èmi kọlà sóhun. Ah, o ti rọ́ ní kọkọlà sóhun, Yorùbá mi gbòyìnbó àbí?
Kí ló kàn ti tèmi pẹ̀lú sẹ̀rán kíní kan tó ń sọ?
Mi iṣẹ́ rán. Ibi sọ̀ tí a. Ayé mi yóò mú sí àti ayé ọ̀tá mi bá gbé o, mo torí burúkú o. Orí mi o. Èyí ò ṣe kọ́.
Owó òṣìwò ló ń béèrè lọ́wọ́ mi?
Èyí ò ṣùwò mi. Èyí ò mọ̀ kó sí bẹ́ẹ̀ sí kọ́ dọ́là mọ̀ kó aláàdì lóyìnbó má bàjẹ́ mi jẹ́.
Èmi àti ẹ̀kọ́ làjọ wà lórí bẹ́ẹ̀dì tó ń béèrè owó lọ́wọ́ mi.
Ẹ sọ ní kọ̀kọ̀ níbi pẹ̀lú ra òun ṣe bèrè lọ́wọ́ rẹ̀ dúró èyí mọ̀ kó sí bẹ́ẹ̀ sí kọ́.
Kí ló kàn mí pẹ̀lú owó tó kó síbẹ̀?
Wọ́n máa mi ṣeré kéré o.
Àbí ìwà gbà mí?
Wọ́n máa mi ṣeré kéré o. Èyí ò mọ̀ kó sí bẹ́ẹ̀ sí kọ́. Kí èmi bọ́ síta.
Ṣé òun wáìnì mi ni?
Ah, wẹ́bọ̀ mi o. Wẹ́mọ̀ mi o.
Wo Tó bá yẹ pé orí burúkú tó fẹ́ ṣe lélẹ̀, o ò fẹ́ kí bí ò fẹ́ kí n dúró síbí báyìí.
Wẹ́mọ̀ mi o.
Jẹ́ tètè má bá tèmi lọ.
Ẹ ibùsọ̀ ẹ̀ lọ. Ah, wẹ́mọ̀ mi. Èmi Àdìgún. Ah, ọmọ ààrẹ rẹ̀ kákàǹfò. Èmi adó ọ̀rá. Ọmú kàràsábẹ́ òjẹ́ máa báyé rẹ jẹ́. Èyí ò mi ní kókó bọ́ síta.
Ọ̀gbẹ́ni dákẹ́ bẹ̀.
Gbàgbé, èyí ò mi ní kókó síta.
Ìwọ àtàwọn wo lọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò? Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé bó ṣe wí mi, èmi gangan lọmọ àjáyé. Wọ́n sọ fún mi pé wọ́n ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò òṣì kan.
Ah, hey, wúwo ọmọ ajé ayé. Èyí kò bí mi àjẹ́ ni. Èyí kò bí iye mi àjẹ́ ni. Èyí kò bí yeyeyeye mi àjẹ́ ni. Ah, màá bá yẹn jẹ́ o. Kí èmi bọ́ sóde. Èyí màá jọ ọmọ yìí pé kí asẹ́ bá mọ mi, àjò. Tí kèrèké bá mọ mi, àjò. Èyí ò mi kò kó níbẹ̀. Ó yá àpọ̀. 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 Ókè òmì níbẹ̀. Ẹ̀yà àpọ̀. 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 Àpọ̀ kíá. Àpọ̀. Àpọ̀.
Ó tó ẹgẹ́. Láàyè yẹn gbọ́dọ̀ tiwa. Ẹ ẹ̀yin ológbò kọlẹ̀ ilé já.
Ayé mo kó aṣọ lé ayé mi, mo kó aṣọ lú o. Kété wàhálà mo ṣe lo òyìnbó dọ́là mo kó wá ayé mi àtẹ̀mí bá ọ wí sí mi o. Ayé mi kún ọ̀tá ṣe. Ayé mi kún ọ̀tá ṣe ohun tí wí sí mi yé mi yóò kí n máa àwọn wí sí mi o. Bọ̀dé dẹ̀ wí sí mi dé mo gbọ́ bẹ̀rẹ̀ máa dé Nàìjíríà.
Kí ni ìwúrí àgbà tó ń bẹ lọ́jà torí ọmọ tuntun wọ̀?
Àṣẹ ọ̀ka, àṣẹ ẹnu ọ̀ka lọ́ka fi mí, àṣẹ ẹnu èrè lèrè fi mí. Bọ́mọdé bá mọ̀ṣẹ́ dání adíkóṣẹ́, nígbà mọ̀ṣẹ́ dání adíkóṣẹ́, ṣàánú mi, wojú mi. Ó yá, wojú mi, Àṣàbí, ò ní rí wà. Àṣàbí, Àṣàbí, mo gbé, mo dáràn, mo dáràn, mo ní kí n rúgbà. Ẹ gbà mí o, ayé mi rè Àṣàbí, ẹ gbà mí Àṣàbí.
Ìyá Àṣàbí.
Ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ gbà mí, ẹ wọ Àṣàbí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Àríkẹ́, eléyìí ti bọ́ sómi. Ẹni tọ́mọ rẹ̀ ń bá forí gbárí kì í ṣẹni tó yẹ kó bá ṣe fàǹfà.
Ọmọ àjẹ́ ayé, ọmọ àjẹ́ ọ̀run, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ ikú ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ ni.
Ẹ má wàá ṣe báyìí, ẹ wò, ẹ jẹ́ ká fi kàn dín kan, ẹ jẹ́ ká fi kàn dín kan. Ẹ mọ̀ pé torí ọmọ yìí kan náà ni mo ṣe wà rí yìí, ẹ jọ̀ọ́.
Àríkẹ́, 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 Eléyìí ti lọ. Ọmọ àjẹ́ ayé ò lè gbójú títí títí kọ́ pọ̀ ọmọ àjẹ́ ọ̀run. Àṣàbí tí ó ti gungi, ó ti ré kọjá ewé, ó ti wá ta sìgìdì láyà, sìgìdì ẹ̀ ti bómi lọ.
Ẹ mọ̀ wá ṣe ètè mi nìkan rò, ẹ jọ.
Ajá balẹ̀ nítorí ọdún, ara balẹ̀ ní tàwòdì, ojú àṣà kan kì í ríbi tàwòdì rọrùn, ọ̀rọ̀kọ̀rọ̀ kì í bá kúnlé, abẹ́rẹ́ wa ti lọ, ọ̀nà okùn ní tí mọ́ wa.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má lọ, ẹ lè ṣe báyìí, ẹ má lọ. Kí ni mo wá wà rí yín fún? Ṣáwọn olórí burúkú wèrè ni mo bá tó aṣọ tiẹ̀ lágbára, àṣẹ wọn kì í ṣe èèyàn láyé mi. Àṣàbí, má ṣe báyìí fún mi, má dojú tì mí, ṣàánú mi Àṣàbí. Àṣàbí, ṣàánú mi, má ṣe báyìí. Wo ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ ẹ̀yà, ẹgbẹ́ ìranù ni mo wò, mi ò mọ̀ pé wọn lágbára. Ṣàánú mi, ìwọ ṣàánú mi. A ò lè kú báyìí, mi ní mọ sàárè ọmọ, ìwọ ò ní kú báyìí. Ṣàánú mi, ṣàánú mi, jọ jọ ọkọ mi. Èyí ga, ó ṣò mí lọ́wọ́ o. Àwọn ẹgbẹ́ ò rí nǹkan ṣe o, àjẹ́ ayé, àjẹ́ ọ̀run náà ń kígbe o. Àjẹ́ òfurufú ni tiwọn, àṣerọ́ ni àbámọ̀ má ṣe. Àwọn bá ní kéèyàn yé rojọ́ kiri. Mo rojọ́ lórí dáràn, lórí ẹbí ni mo rojọ́ ẹ̀ dáràn. Mi mọ̀ pé lórí burúkú làdùn ní sí rojọ́ fún. Ó dẹ̀ ṣe báwọn ẹgbẹ́ burúkú náà mú mi lọ bá mi mọ̀ pé ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ ìranù. Ṣàánú ìwọ, ìwọ má kú kí lè lẹ́nu ọ̀rọ̀ lọ́la. Jọ ṣàánú mi, ṣùgbọ́n ọkọ mi.
Ẹ má yẹ kí n kú.
Èmi náà fẹ́ kó kú, mi ò fẹ́ kó kú, mi ò fẹ́ kó kú. Àṣàbí, ṣàánú mi. Mi ò rẹ́gbẹ́ wọ̀. Ẹ gbà mí, ẹ yọ mí inú tí mo kó sí, ẹ ṣàánú mi. Ẹ bá mi ṣe, ẹ bá mi wojú ọmọ yìí. Ẹ wo ọmọ kan ṣo tí mo ní náà ni, kò pé méjì o. Ẹ ṣàánú mi. Èmi mọ̀ pé Ọlọ́run lè gbà mí, Ọlọ́run tó wà níbí á gbà mí. Ó mo ṣe sáwá bọ́ náà. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe léyìí. Mi ní ṣe mọ́, mi ní dẹ́ṣẹ̀ mọ́, màá máa ṣe Ọlọ́run déédéé.
Pẹ̀lẹ́ ìyá wa, ló wá fi yé mi pé àfọwọ́fà yín ló fa ohun tó wà nílẹ̀ yìí.
Ah, àfọwọ́fà mi ni, àfọwọ́fà mi, èmi mo fà. Mo finú wẹ́nu ni mo jẹ́wọ́. Ẹ mo rojọ́ ara mi fọ́rẹ́ ni, ọ̀rẹ́ ló máa ràn mí lọ́wọ́, ibi tó ràn mí lọ́wọ́ dèrè. Èmi mo fà, èmi mo fà.
Olórí ẹbí ilé yìí ó ta ilé tí wọ́n pín kàn ẹ̀.
Ó tà, ó tún wá ní kò sẹ́ni tó lè bá òun sọ. Ó lóun ọ̀rẹ́ ni tó lè bá òun sọ sẹ́. Ó tà.
Olórí ẹbí yín mà láyà o, àyà mà kó o. Ajá ìjẹun yóò tán, ó wá ṣenú bẹ́ńbẹ́ sọ́lọ́dẹ. Ó ti gbàgbé pé adìẹ ìrànà ni kì í ṣe ohun àjẹgbé. Téèyàn bá wẹ̀ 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 tó bá dé ìpẹ̀kun odò tó tọ̀ wọ́n bá padà sẹ́yìn, irú wọn máa bómi lọ ni. Olórí ẹbí ń ṣe tá àti bómi lọ.
Ẹ wo olórí ẹbí ti mọ̀ pé mi ìléèyàn, mi ìlẹ́bí, kò sẹ́ni tó fẹ́. Ẹ wo.
Àríkẹ́, olórí ẹbí yẹn mọ̀ pé o léèyàn tí wọ́n fún rẹ bá ti ṣetán àti kọ̀yà.
Ẹ wo, ẹ má wulẹ̀ kọ̀yà o, èmi ò lọ kóòtù, mi lówó ẹjọ́ o, mi lówó ẹjọ́, mi lọ kóòtù.
Ohun tọ́rọ̀ ẹ ṣe máa ń sún mi lélẹ́yìí, a máa wíru wa máa wíyọ̀. Ṣé ọ̀rọ̀ kóòtù ló rò pé mò ń bẹ́ ẹ sọ ni? Àwọn ẹgbẹ́ akọ̀yà lèmi fẹ́ mú ẹ lọ bá kọ́ba lè kọ̀yà fún ẹ.
Ẹ àwọn ẹgbẹ́ kọ̀yà tẹ̀yìn wí, tí wọ́n bá kọ̀yà fún mi, ṣọ́ọ̀ ní béèrè owó?
Owó pírísì lè kọ òní ná. Bẹ́ẹ̀ ni.
Má lè kọ̀yà fún mi.
Bẹ́ẹ̀ ni.
Má gba ilé yẹn fún mi.
Má gbà fún ẹ.
Wọ́n bá ti jẹ́ bẹ́ẹ̀, ó yá, ẹ ṣé ká máa lọ sìn.
Fọkàn ẹ balẹ̀ Àríkẹ́, tó bá ti tásìkò máa mú ẹ lọ. Olórí ẹbí yìí ṣe tán àti tẹ́ni tí ṣìgìdì bá fẹ́ tẹ́ á ní kó gbé òun lọ sódò lọ wẹ̀. Wo má fi ayé hàn, má fi lákàlàkà, á gbà pé ẹran tọ́fọ̀ báyìí tí òjà náà ń pè ní nọ́mọ̀. Ilé yẹn afúnrẹ̀ ló máa kówè wá fún ẹ pé òun ò tàbọ̀ kó gba gbogbo ẹ̀. Ta ló jájá mọ́ṣáláṣí? Òun bá wo fọkàn ara ẹ balẹ̀.
Máa dúpẹ́ o.
Sóni ṣé ń bẹ́ẹ̀ bomi àbí?
Ẹ má wulẹ̀ wọ́n, mo ti yó ṣẹ̀tẹ̀ rí ìtẹ̀sọ̀ yìí bẹ́ẹ̀ kọ̀yà fún mi, wọn dẹ̀ nígbà kọ́bọ̀.
Owó wo ló fẹ́ ná? O ò ná sísì sísì ò ná.
Àdùnní, ibo la tún ọjà sí? Ilé ìṣọ́ agbára ló ń pè bí Àríkẹ́, ilé ìṣọ́ agbára. Ọ̀sẹ̀.
Ohun kan la gbé ń ké, ohun kan làlùkò ń fọ̀.
Odídẹrẹ́ nìkan ní kétí ẹ̀ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà.
Àríkẹ́, ṣé ni kò fọkàn balẹ̀? Àwa bí ọmọ gbọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló wò yìí o. Àwa alábẹ́nú àṣàṣì tó bá gbọ́ olókìkí òru, àwa tí wọ́n ń pè bẹ́ẹ̀ lórí yìí o.
Bẹ́ẹ̀ ni, àwa la fíjú ẹyẹ tí ń jẹun lọ́gànjọ́ òru, àwa la fíjú ẹyẹ tí ń momi nínú agbada. Ẹni kò wá ò mọ̀ wá, ẹni mọ̀ wá ò kò wá. Àwa la máa ń torí aláṣejù bomi gbígbóná.
Àríkẹ́, bẹ̀rẹ̀ sí ní gbèrè nǹkan tó o bá fẹ́ báyìí, torí àwọn ayé ti ṣetán láti ràn ẹ́ lọ́wọ́ o.
Olórí ẹbí wa, òun ló gba ilé ẹyọ kan tí bàbá mi jogún fún mi. Ó gbà, ó ta, ó ní kò sí téèyàn kan lè ṣe fún un. Ẹ bá mi jẹ́ kó mọ ohun tó ń jáyé, ẹ bá mi ṣẹ̀rùbá.
Ohun tó fẹ́ nu.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ sì ti gùn.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ti gùn. Bẹ́ẹ̀ni, àṣẹ ti gùn. Torí èyí tí èwe ayé bá wí, òun lẹgbẹ̀rún gbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ṣe lákàlàkà níbi odò tí ń gbẹ́gbẹ́ rẹ lọ. Àwa ni àwo òṣòló ń ṣálá, ọ̀ṣálá ń ṣóló, àwa la wẹ̀ nínú omi ṣálo ṣálo, àfijú ẹyẹ tí jẹun ní gbangba oko, oníbàǹtẹ́ pèlèjà tí bá níjà láì fọwọ́ kan. Ẹyẹ wojú ẹyẹ nàdú nàdú nàdú. Gbogbo ohun tó fi àṣẹ fún wá gbọ́ ọ̀làdéhùn o.
Àríkẹ́, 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 àá bí mò ń pè ẹ́ ni.
Àríkẹ́, kí ló ń pè? Wo Àdùnní, ṣọ́ ara ẹ. Mo ní ká má rìn pàdé mọ́, ká má ṣọ̀rẹ́ mọ́, mi ò bá yín ṣẹgbẹ́ mọ́, mi ò ṣe mọ́.
Àríkẹ́, ìyẹn ò lè ṣeé ṣe. Àtijọ́ jẹ lérewé, àjọmu lérewé, àjọfi eléwé èrè bora. Kí ló dé tó ń sá nípàdé, Àríkẹ́?
Eléwé èrè kọ́, elérewé aṣọ ni. Èmi ò ní sá nípàdé. Bẹ́yìn bá jẹ́ olórí ire èèyàn tẹ́ kì í ṣèkà. Ọmọ ẹyọ kan ṣoṣo tí mo bí, ọmọ tí mo rán lọ léèwé látijọ́ tó máa jáde skul, tí mò ń gbàdúrà kó ṣiṣẹ́, kó fún mi lọ́wọ́, kó fi oúnjẹ sí mi lẹ́nu, ẹyọ kan ilẹ̀ wa ní kí n mú wa. Kò lè ṣeé ṣe láyé láyé, kò lè ṣeé ṣe.
Àríkẹ́, ṣùgbọ́n pípẹ́ àtijọ́ jẹ, àtijọ́ mu, ó di dandan kó o dájọ́.
Àjọ àlópònú ni. Wo gbogbo ń tẹ̀ ń fẹ́ mi látijọ́ yìí, èmi ò jẹ́ ẹ̀. Mò ń tọ́jú ẹ̀ ni, màá kó nǹkan yín wá fún yín.
Ẹ ń gbọ́ lẹ́tọ̀ tó ń tan rẹ̀ tó rò pé òun tan àwa. Jọ sọ fún mi, Àríkẹ́, ẹ̀rọ yìí tó mú nípàdé ńkọ́?
Ṣé ẹyọ kan ṣo tí mo jẹ? Ẹyọ kan tí mo jẹ yẹn, ìyẹn ni kí n.
Àríkẹ́ o, ajé ìṣíní ẹ̀ tí ò mọ nǹkan kan sórí àìfẹ̀lẹ̀ kébò sí ẹ láìfẹ̀lẹ̀ jò. Tó bá jẹ́ torí àṣàbí ọmọ ẹ tó náà lè fi sílẹ̀, ọ̀nà míì wà tá a tún lè gbé gbà. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò ṣe ti sọ fẹ́mi tẹ́lẹ̀ pọ́nà mi wà.
Ṣé wọ́n dúró nípàdé àbí wọ́n wá sí pàdé tá a fi lè ṣàlàyé fún ẹ? Ṣé wọ́n farabalẹ̀ ni? Àbújá wà tá a lè gbé gbà tí àṣàbí ọmọ ẹ ò fi ní kú.
Ẹ ṣe tọmọ tèmi ò bá ti ní kú, mò ń bá yín ṣe lọ.
Kò sí wàhálà.
Kọ́mọ tèmi ṣáà ti máa kú. Ẹyọ kan tí mo fi borí nìyẹn. Ẹ ṣe, mo rí yín.
Àríkẹ́, wọlé kó jẹun.
Oúnjẹ iṣẹ́ jẹun tán ni mo jáde.
Mo ti yó.
Mo yó.
Àríkẹ́, òun sá lè mi Àdùnní láti jẹun.
Láíláí, ìwé làbúrò sá mi sá. Ẹ. Àṣàbí, Gbogbo tó ń sọ yìí ò yé mi. Níbo ló ti gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ yìí? Kò yé mi.
Kò yé yín, màmí. Mo ní kẹ́ ẹ jẹ́wọ́ fún mi, màmí. Ṣé lóòótọ́ àjẹ́ ni yín?
Ọmọdé ò sọ báyìí o. Má sọ̀rọ̀ eléyìí lẹ́nu o. Èṣù rèé o. Èṣù rèé o.
Wọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n ti ní kí n béèrè lọ́wọ́ yín tí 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 kò sí bí mo ṣe lè pariwo, kò sí nǹkan tí mo lè sọ. Wọ́n ní ẹ̀ ní jẹ́wọ́ fún mi. Wọ́n ti lè ní jẹ́wọ́, màmí.
Èmi Àṣàbí, èmi Àṣàbí, má dà wọ́n, má dà Ọlọ́run tí o.
Màmí, ṣábíàmọ́ dẹ̀ lẹ́yìn ṣá. Ṣábíàmọ́ ní mò ń béèrè lọ́wọ́ yín. Èmi géńdé ọmọbìnrin báyìí. Bí mo ṣe dàgbà tó yìí, màmí, kí n má lè fi ọwọ́ ara mi ka owó. Kó jẹ́ pé tí ìbá tí lọ bá àwọn ọ̀rẹ́ mi, kí n máa lọ tọrọ owó lọ́wọ́ wọn, tàbí kí n ráwọn kan tí mo mọ̀ títì, ẹ jẹ́ fún mi ní 100 naira, ẹ jẹ́ fún mi 50 tí mò ń jagbà kiri. Màámi, ọjọ́ wo mo fẹ́ ṣe yẹn dà?
Kódà èmi sọ fún ẹ tí ó bá fọwọ́ ara ẹ̀ wá fi ká owó.
Ok, máa kawó, ṣe bówó ni máa kawó.
Wà lówó.
Màámi.
Àṣàbí.
Mi ì bá yín ṣeré o. Tẹ bá súnmọ́ mi, mi ì bá yín ṣeré, màámi.
Àṣàbí, ìwọ má ṣe bẹ́ẹ̀, ìwọ má ṣe bẹ́ẹ̀, ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu, má ṣe bẹ́ẹ̀. Àṣàbí, wọ́n ń tọ́ ẹ ní o, wọ́n purọ́ fún ẹ ní.
Màámi, ẹ wò ó, bẹ́ẹ̀ kí kú para mi dànù. Àbí kí ni mo ṣe láyé? Mi ò kú owó kankan kà, mi ò rógo kankan lò. Ẹ wò, jẹ́ kí n máa lọ, màámi. Ẹ má súnmọ́ mi o. Tẹ bá súnmọ́ mi lọ́sàn, ẹ wò pé mo bá yín ṣeré àbí? Màámi.
Mi ì dẹ̀ fẹ́ kó kú ni o, mi ì fẹ́ kó kú ni mo ṣe dàbí ọgbọ́n o, mi ì fẹ́ kó kú ni o, mo ṣe dàbí ọgbọ́n o, torí Ọlọ́run ọkọ mi. Ìwọ mọ̀bẹ́ lẹ̀, ìwọ mọ̀bẹ́ sílẹ̀.
Màámi, lóòótọ́ àjẹ́ ni.
A ní mi ì fẹ́ kó kú ni mo ṣe dàbí ọgbọ́n.
Yéè! Mo dáràn.
Àṣàbí.
Màámi.
Àṣàbí.
Ha!
Àṣàbí.
Màámi, ẹ ti rìnrìn kùnrin. Yéè!
Àṣàbí.
Màámi, mo ti dáràn.
Àṣàbí, Àṣàbí.
Ha! Mo ti dáràn o, màámi o.
Àṣàbí, Àṣàbí.
Màámi ti bá tèmi jẹ́ o.
Mi ìbá tiẹ̀ jẹ́, mi ìbá tiẹ̀ jẹ́.
Màámi, ẹ ti pa mí.
Mo tún tiẹ̀ ṣe ni, mo tún tiẹ̀ ṣe ni.
Màámi.
Ọkọ mi, má ṣe báyìí.
Àyà má kú ọ o. Ọ̀lànà gbàgà lágbárí, ó pè yẹ́ ẹ̀ lájẹ̀. Dákun, babaláwo wo ló dífá fún ọ o tọ́lájẹ́ nìyá rẹ̀? Dá mi lóhùn.
Ẹ wò, gbogbo ẹ̀ ni mo ti ṣàlàyé fún èyẹ, ṣàkóbá mi tún ṣàlàyé fún kó dáa kó lè gbọ́.
Wo, ọjẹ́ dúpẹ́ lọ́wọ́ ìyá ìyá gidi lóní. Torí èèyàn má jẹ́ kọ́ má rí ìjà ayé. Dúpẹ́ lọ́wọ́ ìyá ẹ̀. Wá gbọ́ o, ń èrò láké, ń èrò lóko o. Wíwo báyìí lẹ́nu àwọ̀ wò. Àti pé èmi àti ìyá rẹ̀ ti ládéhùn. Ó ti mú kádàrá rẹ̀ wánú ẹgbẹ́ o. Torí kú tó ọ̀bá kú ní kádàrá tí wọ́n gbà wọ́n. Ó sì lè jẹ́ èèyàn mọ́. Ẹ wá gbọ́ o, tíyá rẹ̀ bá dàgbà tó dògbò tó fọwọ́ òkun lélẹ̀, ìwọ lọ́gbàpò rẹ̀. Ó ń tàkà, ó ń tàkà. Ẹ wo, yún nìkan kọ́ o, torí kádàrá rẹ̀ ò lè ṣiṣẹ́ mọ́, kò lè jẹ́ oníláárí mọ́. Ọ̀nà àbáyọ wá wà o, kọ́ ọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ bí kò máa mú kan mọ́ kan, kò máa ṣe ojú kòkòrò bí àfọ́rá ló lè fi jẹ́ bẹ́ẹ̀ ni.
Màmá, ẹ dúró náà o. Nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ ní ìsinmi pé kí n máa jalè.
Wo, gbogbo ohun tó bá fẹnu ara rẹ̀ pé ní, torí fúnra oníkọ́ ní fẹnu ara rẹ̀ pé kú. Gbogbo ohun tó bá ti pè ní, bó pè lólè, bó pè láfọ̀ra. Mọ̀sá ti sọ tèmi.
Mo wà lóye.
Ìyá rẹ̀ ló ní, ìyá alálùbáríkà ló ní, tí ṣàtìlẹ́yìn ọmọ. Abiyamọ ni bó ti rí, tọ́jà rẹ̀ gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọ̀nà tí wọ́n máa gbà ṣe tiẹ̀ tó máa gbà jalè, wọn ò lè mọ̀, àṣírí rẹ̀ ò sì lè tú. Lọ́ba tán.
Tí mo ti wà lẹ́yìn.
Ìyá rẹ̀ wà lẹ́yìn ẹ̀, ó wà lẹ́yìn ẹ̀ bíi Kéènì. Abiyamọ ni, abiyamọ nìyá rẹ̀.
Ẹ wo pásítọ̀, Àtìgbà náà láti náwó yà yàfùyàfù. Owó yà kó tó di pé ó pàdé ọmọkùnrin lágbára ẹ̀ ju tiẹ̀ lọ yìí. Ẹ ṣàánú mi. Àwọn tí mo wá gbójúlé, tí mo gbọ́kànlé, àwọn yóò fò yóò ṣì, àwọn aláṣọ dúdú, aláṣọ rẹ́ẹ̀dì, wọ́n ti fi mí lẹ̀. Wọn ò wo bí tí mo wà mọ́. Ọ̀rẹ́ ló dẹ̀ mú mi lọ, ọ̀rẹ́ ló mú mi lọ. Èmi náà yẹ̀ lẹ́yìn Jésù tẹ́lẹ̀. Mo ti wá padà sọ́dọ̀ Jésù, mo ti so mọ́ Jésù, mo ti rọ̀ mọ́. Kó ṣàánú mi, kó dáríjì mi, kó jọ.
Ẹ bá ti ní sùúrù.
Pásítọ̀.
Ẹ ti tún kádàrá ọmọ yìí dá.
Pásítọ̀, mo jẹ ní sùúrù o. Ẹ wo ìgbà tó ti bí mi tí mo ṣẹ̀ṣẹ̀ wá lówó, ọdún tó kọjá náà la ṣẹ̀ bẹ̀rẹ̀ sí náwó. Ṣé mi ní sùúrù tó? Mo ní sùúrù, ó dà síbẹ̀síbẹ̀. Ẹ̀yẹ bẹ́ẹ̀ mi bẹ̀ Jésù, ṣèbí bíi ló ń gbé. Ẹ bá mi bẹ̀ Jésù tó wà níbí ń pé kó dáríjì mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Olúwa nìkan náà ló lè dáríjì wá.
Òun nìkan ni, òun ni mo.
Olúwa nìkan náà dẹ̀ ló lè gbà wá là.
Òun ni.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwọn abẹ Olúwa kó gbà wá là.
Ẹ bá mi bẹ̀, ẹ ṣe.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ yá.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Pásítọ̀, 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 ẹ bá mi wojú ọmọ yẹn, má kó Olúwa, ẹ̀yẹn kọ́kọ́ kó ojú ẹ̀.
Jesus!
Kí ló dé?
Jesus!
Ó wà níbí. Jesus wà níbí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Jesus!
Kí ló ṣẹlẹ̀, pásítọ̀?
Sister Mary wà sá.
Jesus.
Ẹ bá mi wojú ẹ̀, kí ló ṣe?
Jesus. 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 Jesus.